Detective Lara. Why sudden visit? Hope all is well.
Gíran.
Detective Lara.
We are here to clarify few things. Mo gbọ́ àwọn information wípé àwọn activities kan ṣẹlẹ̀ ní around here, and I want you to tell me what is going on in your territory, please.
Well, Detective Lara, as you can see, ó rí pé kò sí nǹkan kan. Àwọn ọmọ mi, they are so gentle. Wọ́n quiet, wọ́n ń ṣe olè, kò sí anybody tó ń jáde nínú wọn. Ọwọ́ wọn rè funfun nẹ́nẹ̀. In fact, make I clear you wetin you no sabi, we get slogans.
Hero Squad! No rape, no steal.
Any mess up ńkọ́?
Say no kirikiri.
Are you sure?
Very, very sure.
Let's go. Hey, mun gane ba. Daga jin muryan bindiga ɗin nan.
Wallahi ba daga nan gudu ba, kamar daga can arewa da ake yi.
Ko ba haka ba ne?
Shi ne, shi ne.
Ai ni ma na ji muryan bindiga.
Ba daga nan ba, wasa kawai suke yi.
Kò tó fi iná jọ́ ọmọ ẹni yo, fi kájọ́ra rẹ̀ wò náà o. Kò rẹ̀ wò náà. E no go be like yesterday. Today na today.
Officer Lara, èwo tún lélẹ̀, kí ló ṣẹlẹ̀?
Officers, ṣebí èmi àtàwọn team mi la lọ sọ́dọ̀ Gíran láti lọ ṣe àwọn investigation kọ̀ọ̀kan. Ọdún ẹ̀ láwà àti ẹ̀ tí bẹ̀rẹ̀ ta fẹ́ sọ tí mo fi gbọ́ ìró ìbọn. Bátàdé máa débi báyìí, nǹkan tá a bá lélẹ̀, wọ́n ti waste life èèyàn méjì just like that. I swear.
Again?
Just tired.
Wọ́n tún tún pààyàn sí báyìí. Hey, this is scary.
Hey, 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 ẹni sùúrù, mi ò mean anyhow. Ṣé àdúgbò ilẹ̀? Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir. Ẹ wà lára nígbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀?
Rárá o, mo kàn kọjá lọ ni mo rí kọ́ ti pààyàn méjì síbí.
Ẹ wo sir, ṣe rí, every time ló máa ń pààyàn ní estate. Ẹ wo, a ní ìdí ààbò tó nípọn tó níye ní estate.
Madam. Madam. Okay. Everything will be okay, all right?
Okay, ma.
Mo rò pé jẹ́ ká get ambulance, wọ́n park wọn kúrò ní.
Ambulance? Call for ambulance.
Yes, sir.
Call for ambulance, okay?
Mo dà pé victims of armed robbers ni wọ́n.
Tọ́nù.
Àwọn armed robbers
Tó túmọ̀ sí pé àdúgbò yóò safe rárá.
Àtọ̀. Wọ́n ti di àtúngún nìyẹn. Bẹ́ẹ̀ di àtúnṣe.
Yeah.
Why you shoot? Why you shed blood? Ọmọ pawó máa pààyàn ní wa. Operation tá ti lọ obtain. Àwọn people dey cooperate pẹ̀lú wa. Why?
Nǹkan tí mo ṣe ń bẹ̀ yẹn ò yé yín ni. Orientation wise, if I no shoot for that settings, for that background, how we wan ball for that place? Ṣé you notice the background yẹn ni? Ó ti ń rough. Ìbọn yẹn mo fẹ́ ká fi bob grow background yẹn.
Hey, Nuhu, Nuhu, if you wan shoot, ṣé no wise ni? Why no shoot for me, shoot for side?
Ọ̀gbẹ́ni, ṣé na you dey teach me how to cock ni? Which day you start to dey cock gun?
Àlàyé, àlàyé.
Ọwọ́ ọba big effort náà tí ò lọ́pọlọ rárá. Ṣé kó máa ṣe bẹ́ẹ̀ láàrin gbogbo wa bíbá ọ̀tá àbọ̀ mẹ́rin péré là ní ó dẹ̀ waste méjì sára ẹ̀yọ̀ kan bíi tiẹ̀. Ó ṣe nǹkan bẹ́ẹ̀ náà, ó wà á cleanse gan o. Ìkà ni ẹ o.
Olè níwọ náà, olè níwọ náà jọ.
Ẹ wá, ẹ wá, no room for argument, no room for
Kò tó fi iná jọ́ ọmọ ẹni yo.
We shed. Let's
Kájọ́ra rẹ̀ wò náà Kò tó fi iná jó ọmọ ẹni.
forgive us for the blood we shed as we dey
Fi jóra rẹ̀ wò náà.
Kí wàá ní wọ́n sọ pé ó dé tí wọ́n fi tún láwọn ọ̀gbà o?
Daddy mi, bákan náà ni.
Èhé, àmọ́ wá ṣe nǹkan. Ìwé náà lẹni kọ́ ọmọ ọkà ọmọ kàwé ọ̀ǹtàn ọmọ òrìṣẹ́ fi sí.
Ó worse gan.
Daddy mi, ó ti ń dàbí ogun ìdílé lójú mi o.
Ah, wo bí ogun ìdílé kankan kọ́. Ayé tá a wá, ayé àdánwò ni. Ọlọ́run ti pé wọ́n máa dán wa wò nínú owó tá a ní. A máa fàlàáfíà, a máa fi dán yàn wò. Ipò tí mo wà yìí náà, ó fàlàáfíà dán mi wò ni. Ta ló sọ fún ọ pé n lè padà dẹni tí ò ríran? Tí bá ti wá ń dán wa wò ó, àfi ká gbàfẹ́ ni tó ní àdánwò gangan tí í jọ́ lọ́hùn. A wàá máa sọ ní tá a fẹ́ fún un pé a fẹ́ eléyìí mọ́ o, eléyìí la fẹ́ o. Má jà sọ̀rọ̀ kí ẹbí kan ẹnìkan kan ò ṣe yàn. Abáfiléyàn kan ló ń ṣe àmì là máa sáré káàkiri. Ẹ gàrí tọ̀ra wá nísìn, ẹ jábúrò rẹ̀ náà ò dé.
Ẹ kúlé o.
Àlá abẹ́rẹ́ nǹkan.
Dádì mi.
Adéníkẹ́, Adéníkẹ́, Àbẹ̀bí.
Dádì mi.
Àbẹ̀bí olóbì ní kùndùrú tí sọmọ Èkìtì láàgbọ̀. Obì dé ọmọ Èkìtì renú gbárere ńlá bóbì. Ojú òní tí o èdè òdìmọdé rẹ sà báyọ̀ ọlọ́mọ ọba tó lépo nímọdé bóòní.
Bọ̀dá mi, kí ló dé? Ṣé kò ń ṣe pé
Bákan náà, bákan náà, ó ti sú mi, sú mi.
Ọlọ́run á ṣàánú wa. Ọlọ́run tó dá wa á ṣàánú wa. Everything will be fine. Èmi mọ̀ pé Ọlọ́run á ṣàánú wa. Ẹ má máa rò ó. Ṣẹ gbọ́.
Sọ gbọ́ báyìí, àbúrò rẹ ní tó ń bọ́ sọ̀rọ̀. Ẹ ẹ máa ń sáwọn ará yòókù náà bẹ́ẹ̀ wọ́n mú un mọ́ra ni. Àwọn míì ò rí nǹkan kan jẹ. Eléyìí tá wà ní jẹ́ a máa dúpẹ́. Ọ̀dà bọ́ ọ bá ríṣẹ́ tí sọ̀n ti ṣàkóbá fún ọkọ. Ọlọ́run tó ní kọ́ wọ́n ti ríṣẹ́. Orí a máa gbéyàn pamọ́ fálápẹ̀ta. Bóyá torí aburú ni sí wọ̀ wọ́n. Ó má ro nǹkan kan o, má ro nǹkan kan o.
Daddy mi, ó ti sú mi.
Tí mo ní ọmọ sọmọ náà ló tún sọ yìí.
Dádì mi, ẹ wo ọ̀dọ̀ wọn kú Desmond tí mo ti lọ fọṣọ, 2,000 mo rí gbà lẹ́yìn.
2,000?
Bẹ́ẹ̀ni.
Wọ́n fún 2,000. Ah, ǹda. Ah, ah, abẹ́rẹ́ nǹkan sọ́tán báyìí, sọ́tán báyìí. Ìwọ tí wọ́n ń sọ pé Ọlọ́run gbàgbé wa, owó kọ́ yìí, owó kọ́ ló délẹ̀ falafala yìí tó ń pọ́ lọ́run gbàgbé wa, sọ́lọ́run gbàgbé yẹn kankan báyìí. Ó kò sẹ́ni tọ́lọ́run dá tó gbàgbé. Òkàrè, òkàrè Àbẹ̀bí, òdúpẹ́ lọ ojú òní tí ọ. Ó hàn pé wọ́n náà ọ̀jára mọ́sẹ́ ni. Èmi náà ti ní kẹ́gbọ́n rẹ̀ lọ sí ètò gàrí wá. Ẹ máa ń tá sí. Ẹ má jẹ́ àríwádùn kájẹ wàdùn bí èsì tó kú ojú ọtí o. Tó rà tí rówó nìsín báyìí, ẹ má jẹ́ àná náà kú náà o. Gàrí náà ni ẹ jẹ́ àmù. Bó bá ti wà ń dọ̀la, a lè mọ̀ tá a fi lè sí. Ọ̀yà, ẹ wọ́n gbà kó ìlọ́wọ́. Ọ̀yà, ẹ gàrí rà. Ọ̀yà, ẹja lomi, ẹja lomi.
Ṣíbí ńkọ́?
Ẹ bẹ́ẹ̀ lomi, ẹ bẹ́ẹ̀ lomi, ẹ bẹ́ẹ̀ lomi.
A máa ń pọ̀ rẹ lọ́wọ́ ẹ̀, ó máa láronú. Ẹ̀yin èèyàn mi, ó dá mi lójú pé ibi tí a ti ń gbèrò ìbọn yìí, ọ̀pọ̀ ẹ̀mí láti sùn bẹ́ẹ̀.
Ọmọ ìyá mi àti lọ fábà o. Ejò tó ẹ̀gán nínú láìfù gan, ẹ̀jẹ̀ ti sàn. Àwọn tá jẹ́ youth, ẹ mọ̀ tá máa ṣe, ẹ ti ká fi gíláàsì náà àdúgbò. Every time wọ́n ní pé àwọn security, káwọn security máa ṣe kí nìyẹn, ká máa dúró fún wa, ká máa jà fún wa. Àwọn tá jọ́dọ̀ gan, a lè ṣiṣẹ́ fún wa láì security.
Wàá ṣe rí ọmọ ìyá mi, ọ̀rọ̀ gan ló ẹ̀ sọ yẹn.
Ìdánwò pẹ̀lú ẹ̀.
Ṣé wàá mọ kinní kan tó bá jẹ́ pé àágán lè fọwọ́sowọ́pọ̀ ni fún ara wa, a máa máwọn people yìí nà. A máa máwọn people yìí.
Àwọn people wo?
Àwọn olè yìí a máa mú wọn sẹ̀. Ṣé wọ́n mọ̀ wípé gbogbo wọn yẹn yìnbọn gbàgbàgbàgbàgbà, èmi ti ń súnmọ́ wọn díẹ̀ díẹ̀, súnmọ́ wọn díẹ̀. Mo tún fẹ́ fún wọn báyìí.
Ìdán ẹ Gani Adams gba ìjẹ́ jẹ́ jẹ́ jẹ́. Arọ́ ni.
Mo lè parọ́ fún
Mo bá mo bá.
Sit down.
Thank you, sir.
Detective, you see, we've been receiving serious pressure from the area commandant. Honestly, the pressure is something else. From the area commander and the commissioner of police. Now, tell me, what exactly are you and your team, what are you guys doing?
We are trying our best, sir. Ó kàn jẹ́ wípé àwọn ibi tí ìṣẹ̀lẹ̀ burúkú ti máa ń ṣẹlẹ̀, táwọn guys ti máa lọ ń ṣe ìkà tó máa ń ṣe, wọ́n máa ń fún wa ní information late ni. Ìgbà tí wọ́n máa fi débẹ̀, wọ́n á ti parí iṣẹ́ burúkú wọn, wọ́n á ti sá lọ.
Nǹkan tí ò jẹ́ kí gbogbo effort wa yọ nìyẹn, sir.
You say what?
Sir.
I believe so much in you, and you know that.
Thank you,
You see, you are professional in what you're doing. If there is anything I want from you and your team, it's nothing but professionalism. Prove to me that you guys are professional. See, the people in the society, they depend so much on us. Day and night, àwa náà ń wò, ojú wa náà ń wò, ẹnu wa náà fi mí. And kò ní dáa tó ká disappoint wọn. I really want you and your team. Hey, buckle up. Do your job. I know you can do it.
Sir.
Yes.
I'm promising you, I and my team will make you proud, sir.
Good.
Ó dá mi lójú pé iṣẹ́ tẹ́ gbé lé wa lọ́wọ́ yìí, a máa ṣe dáadáa. Mo dẹ̀ mọ̀ pé ní agbára Ọlọ́run, àṣeyọrí la máa ṣe.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wa ṣe.
Àmín, sir.
We ourselves, we need to do our job.
Okay, sir.
No, mo ní ẹ má bá mi sọ, ẹ má bá mi sọ, because ṣé D&D ló kọ́kọ́ park ni àbí Kirimadùkẹ́? Àwọn kọ́kọ́ wà tí ò right. Ìgbà tó bá fẹ́ pé èèyàn wà lọ pé Tinubu kó wá sọ fún Ọbásanjọ́ pé kó má park síbẹ̀. Ní section 41, ó ní cerebellum spinal meningitis àti ike pastronomacology, which is sensitive of the manufacturing of investment of cooperative in action. Ẹ má bá mi sọ, mi lè gbà. Ẹ má bá mi sọ. Ṣé òun lè gbà ni?
Ó dẹ̀ má bójú ẹgbẹ́ Má bójú family jẹ́.
jẹ́. Ṣé ti tírélà yẹn ló kọjá? Tírélà yẹn ló kọjá lófurufú, o tírélà kọjá lófurufú and Nàìjíríà náà ní wọ̀ right. Of manufacturing. Ìgbà tó wá bèrè lọ́wọ́ manufacturing of 1941, mo wá bèrè lọ́wọ́ ẹ̀kọ́ ta ni D&D tó park mọ́tò yìí? D&D ló kọ́kọ́ park mọ́tò yìí kó tó di kó pé mi máa dùn. Mi ò lè no.
Mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. Ẹ rí nǹkan tá à ń face, ẹ jọ̀ọ́ tó.
Ẹ kí ni kí wọ́n ṣe pẹ̀lú ẹ?
Fẹ́ kẹ́ ràn wá lọ́wọ́ ká bẹ bá a mú wọn ni, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́.
Èmi ò mọ̀ ń pa wèrè, mi jẹ́ ń ṣe bí yín. Àwọn tẹ́mi mọ̀ tó mú wèrè àrò náà wà, tẹ́mi mo jẹ́ tó ń ṣe láàrò ni.
Ókè ẹ̀gbọ́n, máa fún yín 10 pa, ẹ jọ̀ọ́.
10,000. Ah, aláyé, aláyé.
Ìlọ.
Aláyé, wèrè la fi ṣe wèrè o.
Lọ́ọ̀yà, ẹ ṣe.
Aláyé.
Sẹ́yìn ẹ̀yà mi sọ kọ́kọ́ fún yín.
Aláyé, farabalẹ̀ o. Wèrè la fi wo wèrè o tó ti yé yín.
Sẹ́yìn lọ́gbọ̀n wa.
Ẹ mú báyìí.
Sẹ́yìn lọ́gbọ̀n wa. Yé yé no mi ò ní mi ẹ lè gbé mọ́tò mi lọ.
Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ ṣàánú mi.
Ṣàánú gápẹ́ kú tí bólí wá sí wá wá.
Ọmọ yàlò yàlò, ọmọ dágbé ẹná.
Ṣé o ní ṣe wọ́n pé tí èèyàn máa ń bọ̀ láti Atan tó bá ń bọ̀ lọ sí ọ̀nà Àgbára, ṣé wọ́n pé lẹ́yìn Dia Gate, Opic Estate ló tún wà?
Chinese gate náà wà.
Ṣé lóòótọ́?
Ẹ ṣá ẹ Àwọn labour.
Ẹ̀rọ olè rìn ọ̀tí bọ̀. Àtàndá àtàwérè ọ̀tí bọ̀.
Ah ah, wo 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 wo, kálá díjú pa.
Mi gbójú.
Ẹ gbójú, ó yẹ kálá má tẹ̀sí bẹ́ẹ̀ ní kó rí wọn ṣùgbọ́n. Ẹ ṣàánú wa torí Ọlọ́run. Ẹ ṣàánú wa torí Ọlọ́run.
Alàgbà tó jí lélẹ̀.
Ẹni Ọlọ́run bá
Alàgbàjú ti gbà wá o nígbà tó lè bára dúró lọ́kàn wẹ̀ yìí tí wọ́n sọ pé alàgbàtúndí, ṣé alàgbàtúndí lélẹ̀?
Mo tún láìkó wa tìyàwó ẹ̀. Wọ́n ní wọ́n tún ní backup tó dáa. Sóòrí pàkọ́ ẹni alàgbà tó jí ni.
Káṣẹ̀ wá gbà pé ilé ayé yìí méjìlá méjìlá lọ́lọ́run bá dá ẹ̀ lè gbọ́n. Ẹni tẹ̀mí ń wò yìí káwá sọ pé ó jọ alàgbàtúndí ṣó ń gbọ́, ṣé alàgbàtúndí jójú ẹ̀ fọ́ débi pé ó fẹ́ máa tọrọ báyà?
Ó ti wá dáa, ó ti yé mi. Ká ní pé òun kọ́ ni alàgbà tó jí.
Ẹ ṣàánú wa torí Ọlọ́run.
Mo rí ẹni bẹ́ẹ̀ ojú rí.
Ó wá dáa.
Ẹni Ọlọ́run bá bùn kó bùn mí.
Ẹ ṣàánú wa torí Ọlọ́run.
Ta ló gbórin afọ́jú yìí náà?
Táì currency ni.
Irọ́, tírí lẹ́dà ló gbé. Tírí lẹ́dà ló gbé. Ẹ jẹ́ má bínú. Ẹ gbà mí. Kí ló ṣẹlẹ̀ gan-an? Ẹ tún gbọ̀yàn lẹ̀ di tì àbí?
Ẹ jọ, ìyàwó mi, ìwọ tiẹ̀ ṣe ráwọn tó ń sọ, ta ló ń sọ̀rọ̀?
Ẹ ìrà kan fẹ́ ṣàánú ra ni wọ́n fẹ́ fún wa.
Wọ́n fẹ́ ṣàánú wa.
Wọ́n fẹ́ ṣàánú.
Ẹ ṣàánú wa tó.
Ẹ ẹ ẹ Tí máa gbọ́, tí máa gbọ́, tí máa gbọ́, tí máa gbọ́ gbẹ́kẹ́lí bẹ̀ yẹn.
Kí ni?
Máa gbé ńlá fún ewé yìí.
Alàgbàtújí, Alàgbàtújí, Alàgbàtújí.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Orúkọ tí ò kì í ṣe tiyín, wọn ò ní fi pè yín o.
Àbí àṣẹ.
Ṣé ẹ gbọ́ àbẹ̀ gbọ́?
Ẹ á gbọ́.
Bí mo ṣe wà, Ẹ̀gbá mo ti wá. Ọlọ́run dẹ̀ ní gbojú lọ́wọ́ yín.
Àṣẹ, àṣẹ.
Ọlọ́run ò ní gbojú lọ́wọ́.
Ṣé mọ́tò yẹpẹ̀lẹ́ gbé wá bíbá mi?
Nítorí pé bí mo ṣe wà yìí, nǹkan tá a máa jẹ là ń wá káàkiri.
Ẹ ní pàdé ohun tó máa jẹ yín, ẹ ní pàdé ohun tó máa jẹ Ẹ àmì àṣẹ.
Ẹ wà ní pàdé ohun tó máa jẹ
Ẹ ní sùúrù. Ẹ bá gbọ́ gbóngbá lára bí ọmọ Ẹ̀gbá. Ó ṣe wá ká máa ṣe fún yín lóní tó ló gbá tó ló ń gbá. Gidi wo gégégégégégégé. Ṣé lójú lóòótọ́ láàrin mi pẹ̀lú yín ẹ fi àti wáyé yín àti padà gbé lóòótọ́ lẹ fọ́jú?
Tó bá jẹ́ pé kò ń ṣe pé lóòótọ́ ni ojú yín fọ́ ni, ẹ máa rí pé èèyàn tó wà níwájú yín afọ́jú ni. Ṣé direction bí tẹ́yìn wò lèmi ń wò ni?
Ẹ Alàgbàtújí.
Ẹ ṣe sọ.
Alàgbàtújí o, kò ní dá fún yín. Ẹ̀yin kọrin, ìyàwó yín bá kọ̀ọ̀pù àbí ẹ wá ní ẹ̀wọ̀ mọ́tò àìrá àtọ́jú fọlọ̀ tán.
Mo dọ́mọ̀, mo dọ́mọ̀, fọ́ọ̀mùlẹ̀, fọ́ọ̀mùlẹ̀.
Filẹ̀, filẹ̀.
Bravo.
Ẹ kọ.
Ẹ ṣe sùúrù. Ṣé ẹ̀yin fẹ́ fi àárọ̀ ṣiṣẹ́ kẹfẹ́ yẹn owó dànù?
Ohun burúkú dìgbò, ó dìgbò.
Ẹ kí ló wá dé tó ẹ pé iṣẹ́ táwọn àṣe ẹ̀yin fẹ́ dànù? Ọlọ́run ló ní kí n lójú inú ṣá, ẹ bá kówó mi lójijì.
Ẹ Alàgbàtújí, wàá gbọ́.
Mi ò kí ń ṣe Túnjí.
Alàgbà.
Mi ò ń ṣe Túnjí jọ.
Alàgbàtújí.
Mi ò ń ṣe Túnjí.
Ẹ ó dáa, bóyá piracy ni àbọ̀rìjìnà. Alàgbàtújí, àmọ́ra wa o, ojú mi kì í wojú ẹ.
Tabarira wa.
Adára wa mọ̀.
Àmọ́ra wa o.
Ọ̀rọ̀ tó wá wà lẹ́yìn kò sọ̀rọ̀ bí abẹ́ ẹ̀ bò. Wọ́n ti wà lórí slider nìyẹn. Ah, eke.
Wàá gbélé gbọ́.
Legit.
Confirm.
Wọ́n pè lóbo jáwúra. Alágbàkò ni wọ́n lóòótọ́, wọ́n dẹ̀ máa kàgbákò wọ́n ṣe ṣe yẹn. Ègbó sórí nǹkan tẹ́mi fẹ́ sọ fún ẹ, òun ni wípé ó da ìgbà tí wọ́n ṣe kò ń ṣe pé ìgbà tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń wọnú ṣọ́ọ̀tì yẹn. Tó bá yí pé ìgbà táwọn èèyàn wọnú ṣọ́ọ̀tì ni àṣírí máa tú, but at this point náà jẹ́ ká kúrò ní junction yẹn. Kò ní dá fún yín.
Àṣẹ, àṣẹ.
Dèmẹ́mú, dèmẹ́mú.
Wọ́n já gbàbí kan gbàjà gbàbí.
Dèmẹ́mú.
Wọ́n já lọ.
Ẹ ṣàánú wa torí Ọlọ́run, ẹni Ọlọ́run bá bùn kó bùn wá, ẹ ṣàánú wa.
Dọ̀tun Adélékè, àwọn àgbà bọ̀ wọ́n ní bóni tí rí ọ̀la ìrí bẹ́ẹ̀ ló mú aláwo tí fi ń dífá ọ̀rọ̀ ọ̀hún. Àwọn aláwo náà wà dífá ọ̀rọ̀ ọ̀hún wọn, ojoojúmọ́ ní fa wọn. Ìní tán ó ti tó ọ̀sẹ̀ kan báyìí tí mo ti ronú. Irú ẹ má sì mí gbọ́ o, bóyá kí n pé mò ń rí torí ẹni tí bá ń ronú, ìrònú ọ̀dà nǹkan kan. Bí nǹkan bá dé báyìí, orí lèèyàn rò, èèyàn fi mọ kí lọ́kàn lọ́rọ̀ èèyàn. Ó ti jẹ́ tí mo fi bára mi rò pò yìí kí mo sì fọ́lọ́hún. Mo wá rò títí mo á rò pé ah, adániwọ́n gbàgbé lọ́lọ́run, a máa torí nǹkan sì kan sọ wá yẹ kí n wà láyé láìkú mi, kébi ọmọ pọ̀ ọmọ mi, káwọn ọmọ mi ọmọ aráàlú kí wọ́n dọmọ ọlọ́mọ. Àṣé iṣẹ́ tó yẹ kí n máa ṣe ó ní í ṣe. Mo rò débi pé iṣẹ́ ọ̀hún gan là ó wà ń bẹ̀. Mo fẹ́ máa tọrọ owó pẹ̀lú kọ́ndíṣàn mi, kí n fi tọrọ owó kálá kálù, ibi ò ní lè máa pa yín mọ́. Gbogbo nǹkan tá a bá sì fẹ́ sí, a máa ṣe ń rọrùn.
But Daddy, why? Why? Eh?
Kì í ṣe nǹkan tó burú.
A lówó lóòótọ́, but à ń jẹun now. À ń survive now. Tọrọ owó báwo?
Bẹ́ẹ̀ kọ́. Kì í ṣe bíi ti bẹ́ẹ̀. Ẹ má sì mí gbọ́ o. Alátorí ìkànsì kan lọ́lọ́run. Èmi gbàgbọ́ pé torí tó jẹ́ kí n bára mi pè inú. Bá a bá bọ́ síbi tó da, àwọn tó ní wọ́n fẹ́ ni tí ò ní. Níbẹ̀ a lè rìn ká pàdé nǹkan tí wọ́n pè á kí wàá lóde tẹ́ ń torí ẹ̀ sírú eléyìí.
Kan ní nítorí ọmọ ni ọ̀dà kí lọmọ fẹ́ ń gbà débi pé èèyàn ọmọ ó ṣoríire ńgbọ̀ bá dọjú alẹ́ ẹ̀ẹ́n èmi náà wàá jókòó ìní tọrọ owó mọ́ ń gbà náà nígbà tẹ́ ẹ bá ti ní. Nǹkan tí mo kàn fẹ́ ni pé ibi tóun ti ń ṣiṣẹ́ kọ́ máa lọ ibi iṣẹ́ rẹ̀, kí wọ́n kàn máa mú mi jáde padà bójá kọ̀ọ̀kan mú mi jáde ká kàn máa jẹ́ àfi wákàtí kan náà o.
Kí n máa mú yín jáde? Èmi, Daddy, kò lè possible. Èmi tí mo kàwé, kí n máa mú yín jáde tọrọ owó? Ah, no, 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 no.
Ìwé tó kà náà tí ò fi ríṣẹ́ sí, a ní ọmọ mú mi rìn jàre.
Kò lè lọ.
No, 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 Daddy, I cannot allow this. I can't allow this. Daddy, mo ń fọṣọ. Mo ń fọṣọ, àwọn obìnrin dẹ̀ ń fún mi lówó. Ìgbà míì gan, wọ́n máa ń fún mi ju iṣẹ́ tí mo ṣe gan lọ. This people bonus. So Daddy, mi lè allow it. Daddy, má rò bẹ́ẹ̀ yẹn. Má rò bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ kọ́.
Abẹ́ ẹ̀ mọ̀ pé àwọn máa pè wá lọ́mọ oníbàárà ni. Orúkọ wa máa change, Daddy.
Èmi Dọ̀tun. Almighty Dọ̀tun máa wá di ọmọ oníbàárà. Gbà.
Bí wọ́n bá pè é lọ́mọ oníbàárà, ọ̀dà o, kò sí ní tó burú ń bẹ́ẹ̀. Nígbà tí wọn ò pè á lọ́mọ olè, ìyẹn ló burú jù. Bí wọ́n bá jalè lẹ́ẹ̀kan tó dàrán borí, aṣọ olè lọ́dà bora. Ẹ jẹ́ á gbà fọlọ́run ká pàtìjú mọ́ra. Èmi ti pàtìjú mọ́ra o, mo fẹ́ kẹ́ ẹ pàtìjú mọ́ra. Dọ̀tun, mo fẹ́ kọ́ ọ máa mú mi rìn, kí n máa lọ bí àwọn èèyàn pàtàkì bá wà, kí n tọrọ lọ́wọ́ wọn. Ẹni ọba ní kó bùn mi, èmi ti pàtìjú mọ́ra.
Dad, ẹ̀yin lẹ ń lost hope. Hmm? Bí mo ṣe wà yìí, e get wetin me sef dey plan. Ó láwọn nǹkan tí mi náà ń ṣe ní kọ̀rọ̀ for the betterment of this family.
Dọ̀tun, sórí gbogbo ohun tó ń ṣe ń kọ̀rọ̀ tó fi jẹ́ kí Ọlọ́run jẹ́ kó nu omijé wa nù, kó sì fi lè gbé ìdílé ga ni. Ọlọ́run náà ní ìjọba pọ̀ sí.
Àmín, àmín, little time ló kù.
Ẹ ọ̀dà sórí kí táìmù wa tó tó ètè mi náà sọ yìí ẹ̀jẹ̀ sí.
Ẹ gbà, owó yìí ní 25 ẹ jẹ́ o.
Ok, wà ń bí, wà ń bí reminder ayé. Owó mi di 25. Ó tẹ̀ ti jẹ́ kí inú bí mi. Ah, ah, ṣé gbèsè ló ni mo jẹ tó ń ṣí lé mi lọ́wọ́? Owó mi di 25. Tínú bá bí mi, màá ní kó lọ fún gbogbo àwọn tó jókòó yẹn lọ́tí. Ó yá, lọ fún wọn lọ́tí.
Ṣé tí wọ́n ṣí lé náà àbúrò ẹ̀ ṣí èrè? Èyí kò yẹ ká jẹun nínú ilé, wọ́n fẹ́ ṣe fada Christmas.
Ó fẹ́ pasán ni.
Òwò kan fẹ́ parẹ́.
Ó fẹ́ parẹ́.
Tẹ̀lé fẹ́ jẹ.
Ṣé mo ẹgbẹ́ ò bá mi ṣiṣẹ́ owó yìí?
Àjọ iṣẹ́ ni làjọ rìn ká.
Àjọ rìn ká. Àjọ rìn ká. Ok, kò sí wàhálà. Ìṣẹ̀lẹ̀ ni ó fẹ́ gbé e déta, màá surprise.
Kí fún gbogbo wọn lọ́tí. Nǹkan tó bá ti fẹ́. Madam, ẹ má bínú. Kò sí wàhálà. Bọ̀ 25 lówó yín tó wà lẹ́bẹ̀ẹ́ yẹn o.
Túnjí wàá di àtúntò iṣẹ́.
Ẹ kú ìjókòó jàre.
Máa wà bí àbùkù á dẹ̀ máa kàn mí bí.
Fún yín ní gbogbo nǹkan tẹ́ bá fẹ́.
Wọ́n ní kí n fún gbogbo nǹkan tá a bá fẹ́.
Jókòó jáde.
Kí ló ṣẹlẹ̀?
Fífú lọ́rùn èmi tí mo jọ́kùnrin gan mi tí ì ṣe kíní.
Ẹ ṣe jẹjẹ ní àmọ́.
Ẹ wo, ẹ wo, ẹ wo, tó bá débẹ̀ ẹ pè mí ní Zazu àti ìjà.
Ìjàkíjà ó pọ̀ ògo.
Ìyá yẹ bá mi ṣe bẹ́ẹ̀ báyìí.
Ìyálájé, ẹ má bínú o, tí etí mi wẹ̀ yìí tí ò bá dì sífẹ̀ẹ́ mi. Bí èmi àti Ògbólí bá ṣe ń bọ̀ wẹ̀ yìí, mò ń gbọ́ pé wọ́n sọ pé ẹnìkan wà níbí tó ní kán fún alíkú làbá fẹ́.
Bẹ́ẹ̀ni, babaláyé.
Kò ní bàjẹ́ fẹ́ A máa rí ṣe o.
nìyẹn. Bàjẹ́ fẹ́ nìyẹn.
Ọ̀nà àtijọ́ àti mọ́ kò ní dí mọ́. Ẹ ẹ máa ta o. Ayé ẹ máa mú o. A máa lọ fi sínú yàrá wọn.
Nínú ọlá ìdéyàn bá ní, ó yẹ kí èèyàn máa yọ jáde. Ọlọ́lá ni wá.
Level ni.
Jésù, Jésù, èèyàn kó tó lè rí agbádá lọ́rùn èèyàn, ẹni tó bá lágbára lọ́rùn kó ń ṣe ẹni yẹpẹrẹ. Ṣé agbádá ẹ̀kan ló fi wọ́n ní.
Ẹ ti ṣe mistake, ìjà kí ni mo béèrè.
Ó náà mo fún yín.
Ó ti kú.
Ẹ má bínú.
Ẹ dà lọ́yà, ladies first.
I love you. I love you. Oh, mo, you don't know the kind of Eh?
Alaye. Babolówó, gbogbo gbèsè yín ti di 15,500 o.
Kí ni? Ṣé sùúrù? 15 kí ni?
15,500.
13,500.
Bẹ́ẹ̀ni.
Jọ̀ọ́ tó lọ láàrin ìṣẹ́jú wo sí ìṣẹ́jú wo?
Ìgbà tẹ́ ní kí n fáwọn èèyàn lọ́tí, ẹ ní kí n serve gbogbo àwọn tó jókòó, mo dẹ̀ serve wọn.
Ìgbà tó wá ń sìn, èló ló sọ pé mo jẹ?
2,500 ni.
Mo jẹ 2,500. Mo jẹ 2,500. Èló ló add mọ́ 2,500 yẹn?
13,000.
13,000.
Bẹ́ẹ̀ni.
Olórí burúkú wo má ṣàǹfààní wo tí wọn ò fi owó tọ́ ló ra ọtí 13,500 lọ́wọ́ ẹ̀ òjálọ. Àwọn olórí burúkú má ṣàǹfààní wo náà gbọ́ ọtí tí wọ́n fọwọ́ tọ́ nídìílé wọn àwọn dà.
Olóbùkún ni ò lágbára láti ọ̀dà tó lọ ọ̀dà Uber. Májà májà.
Ẹ̀yin ni.
Àwa ni alàgbà tó jí.
Èmi rè yẹn.
Ẹ kú ọ̀rọ̀ ajé. Kánàyọ̀ kánàyọ̀. Ṣé ẹ̀dá wa mọ̀ ni?
Kọ́ ọ parẹ́. Ẹ kọ́ ya jẹ sàràwì ọjọ́ ọ̀nù. Ọ̀nìyàn bùn ín lọ́tí. Ìgbà igun mọ́rí jẹ́ jẹjá máa tó.
Ẹ wá
dà. Ẹ bọ̀ṣẹ̀ lẹ́jọ́ ayé ni tún kì í ṣe yìí.
Ìbá kọ́dà o, ìbá ṣẹ̀dá o, olùkúlọ̀sọ̀ ọlọ́kọ̀ọ́ lọ́sọ̀.
Kò sí any sign of gunshot lára ọmọ yìí. Kò sí any sign of blood bruise lára ẹ̀. Ah, ah. Kí wá ni wọ́n lò láti fi? Ah! Wọ́n fọ́ igi mọ́mọ́ ẹ̀ nípàkọ́ ni o. Igi ni wọ́n fi pa o. Igi ni wọ́n fi pa ọmọ yìí o. Kí ló lè máa ṣẹlẹ̀ lágbègbè iná? What could be happening? Ah, ẹ jẹ́ kó pàkẹ́.
Ìkúnlẹ̀ abiyamọ, àdúgbò yìí ti sú mi. Ó ti kú. Stop! Who are you?
Detective Lara. That guy wey dey see, wey dey play don matter. The guy no dey the picture at all. Na innocent boy.
What? You this guy again? Do you know àbí kí ni wọ́n porúkọ ẹ? Jọ, ṣé o fẹ́ kọ́ mi níṣẹ́ mi ni? Ṣé o fẹ́ kọ́ mi níṣẹ́ mi ni? Are you mad or something? Is something wrong with your head? Answer me!
Detective Lara.
Move it!
Àwa la wà ní street. Àwa la mọ nǹkan tí street ń sọ. Àwa la rú ní làárò dì. Bọ̀bọ́ yẹn, ọmọ afọ́jú lásán lásán ni. Kò sínú picture yẹn rárá at all. Mi ì wá láti wá hàn mí, mi ì dẹ̀ wá láti wá sọ pé bí akéwì mi ì mọ́ rí. But I'm just telling you the fact. I'm very sorry.
Bastard! Fuck!
Wọ́n sọ̀dà kí ni gbogbo See, I'm here to warn you for the last time. Ah, ṣé èèyàn máa ń bá ní tán kí èèyàn fa ní tán yálé? Ah, kí lè tẹ ṣe bẹ́ẹ̀ lánàá?
Alàgbà tó jí, a máa ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ẹ máa ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ẹ kí ló máa ń ṣe yìí tí Ọlọ́run kẹ́, tí Ọlọ́run bùkún yín, tẹ́ ẹ ní pẹ́ẹ́lí ju àwa kan à ń bẹ lọ́hùn lọ? Kí ló máa ń ṣe tó pé ẹ nífẹ̀ẹ́ wa? Ó dà abáyé níbi tẹ́ ti ń ṣe fàájì lánàá. Lálẹ́ àná lọ́dọ̀ Alájẹ. A jẹ́ rí pé ah, arákùnrin rè amọ̀rí èmi àtọ̀rẹ́ mi a jẹ́ ṣe fàájì sí i lọ́rùn. Sójú wa burú jù ni.
Do you know you people damage something last night? Okay, ẹ̀yin ṣe fàájì sí mi lọ́rùn onípò ó burú jù, ó burú jù bẹ́ẹ̀ lọ. Ṣé o mọ̀ pé jẹ́ kí n jẹ gbèsè ni? Do you know how much I have in my pocket?
Your life go pay.
Your life go pay.
Your life go pay that money.
My life go pay the money.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Okay, wèrè yẹn náà, the other guy yẹn, ó kàn mọ́tí, ó ń ja pẹ̀rẹ̀ lórí, ó ń mu pẹ̀rẹ̀ lórí. Tó bá jẹ́ pé Club O2 lẹ ti bá mi lánàá, tell me, ṣé ẹ máa pop dórí mẹ́?
Ah, oh my God. Tẹ bá gbọ́, wọ́n ti gbé pósí wọlé tẹ́rẹ́ tẹ́rẹ́, a ti gbọ́ dorí mẹ́. Ana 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 do abẹ́rẹ́ sí ni máa ṣàánú padà. A lè mú mẹ́rin.
Ayé yẹn á padà dórí mẹ́. No, tó bá jẹ́ pé ìbẹ̀lẹ̀ ti bá mi lóòótọ́, ayé yẹn á dorí mẹ́, àwa dojúrú.
Ayé wa kò ní dojúrú.
Kò ní dojúrú.
Èmi àtọ̀rẹ́ mi, ọlá pé a kò sí lára wa ká mọtí dáadáa lánàá ni. Èèlò lówó tá a jẹ? Èèlò ẹ obi alàgbà, ẹ obi ọ̀nà àtijọ́ àti mú kò ní dí o. Ibi tẹ́ ti ń rí owó tẹ́ fi ń ṣe ìgbádùn àtìyàwó àti gbogbo àwa tá a jẹ́ lójúmọ́
Kò máa dá kí èèyàn mọ ibi tí èèyàn ti ń jẹ o.
Ṣọ́nà àti là.
Kò dá kí èèyàn mọ bí àtìlẹ́yìn wọ́n máa wá bí wọ́n ṣe máa da ibẹ̀ rú kán bá ibẹ̀ jẹ́ pátápátá. Excuse me, I'm just giving you the last warning.
Welcome.
After this one, mo ò ní bá yín sọ̀rọ̀ mọ́. After this one, máa tẹ̀sẹ̀ lé bọ̀, máa fi oògùn bá yín jà. Hello, don't disturb me again.
How are you? Oògùn ló ń ṣe ilé wa. Bí mo ṣe wà yìí, ọmọlọ́bàtàlá ni mo ṣe wà yìí. Ẹ ọdún mọ́kàn oògùn kan lé wa. Ẹ gbé mi nìyẹn lára. Oògùn ni. Bí ẹ bá ra ọṣẹ ìbílẹ̀ tó lẹ̀ mọ́ mi lára tó fa kó bá fi wẹ̀ lásán. Oògùn burúkú ni. Ẹ wá gbọ́ ohun tó mi fẹ́ sọ. Mo gbẹ́nu ọ̀rẹ́ mi sọ̀rọ̀. Torí ẹ̀ mo ṣe wá bá yín. Ẹ gbé wa débẹ̀.
Kí n gbé yín débẹ̀.
Ẹ má fún wa lẹ́jà jẹ o. Ẹ kọ́ abọ́ ṣe ń pẹja.
Kódà màá kọ́ yín bọ́n ṣe ń pẹran. Kódà màá tún kọ́ yín bí wọ́n ṣe ń pa ràkúnmí.
Ó máa sunkún, ó máa sunkún tó bá fẹ́ pa ni.
Ìyẹn náà máa No problem.
Kó tó sùn bá máa
Excuse me, find your way. Ẹ fi ọ̀nà tí èmi ń gbà jẹun, ẹ filẹ̀ fẹ́ mi. You go and find your way. Ibi tèmi ti ń gbà jẹun, mi ò lè mú yín mọ́ bẹ̀. Okay?
I can't. Ah, irọ́, ẹ má bínú lọ, I can't.
Gbóyìnbó.
Mo lọ ilé ìwé.
You school?
Mi ò pẹ́ ń bẹ̀ ni. I go school, I no pẹ́ ń bẹ̀.
You no pẹ́ ń
Ẹ òbí tí mo fẹ́ sọ lórúkọ mi àti ọ̀rẹ́ mi, ẹ mú wa mọ́nà, ẹ gbé wa débẹ̀.
Kí n gbé yín débẹ̀.
P Prime. P Prime gbé wa débẹ̀, ọ̀nà àti yọ̀kú ló dí.
Mo máa ti kó sọ́wọ́ o.
Irọ́, irọ́, irọ́.
Kí n gbé yín débẹ̀.
Bẹ́ẹ̀ni.
Is that what you want?
Yeah, ṣìkìdá.
Anyway, nǹkan tó ṣẹlẹ̀ pé you are going to come with your own style. Ṣé mo pé last time tẹ́lẹ̀ mi ẹ ṣàkíyèsí pé ojú mi fọ́? Yes, máa ranjú lẹ̀ ni. Okay, let's practice it. Ìwọ tọ́ bọ̀ mí lójú, wàá pé kò ní yẹ mi ní ṣèkì ẹ̀. Ó máa yes, that is my own style.
Àṣé bẹ́ẹ̀ lọ́jọ́ sí lóòótọ́ o.
Yeah, ẹni pé kò wọlé. Yeah, because àwọn èèyàn tó ń kọjá ní surroundings ẹgbẹ́ náà máa ti rí pé àbọ̀bọ̀ yìí legit. Wait, show me your own style.
Ṣé tí màmá
Ẹ tó máa lò tó bá tiẹ̀ fẹ́ pé mo fẹ́ gbé dẹ́, show me your own style.
Ẹgbẹ́ alágbe tẹ̀ ń ṣe ká má tọrọ owó káàkiri. Ìyẹn ló simple jù.
Okay.
Tí bá kọ ọmọ ìyá mo lè ránṣọ funfun.
O lè ránṣọ funfun.
Ẹ pẹ̀lú kiri kò dẹ. Ọmọ ìyá mi á dára fún ẹ o, tí ò ní bàjẹ́ o, wàá ṣe oríire kólókólókóló.
O máa ń lọ ìyànà pàjá.
Ah, mo ní ọ̀rẹ́ mi kan máa tẹ̀sí funfun ló máa wọ̀.
Ẹ funfun ló ń wà. Àwọn aláwo afọ́jú ló ń ṣe yẹn. No problem.
Ẹ ṣáà
Mo máa
ẹ gbé wa débẹ̀. Alàgbà títí, ah, bí ẹ bá rí tẹ́ ẹ ní gbẹ̀gbẹ̀ ní bọ́lá ń dẹ́lẹ̀ fún.
Èmi fagbóhùn. Erin lábí iná lẹ́nu ẹkùn tá gírí gbẹ́rẹ́ níjà. Ìjà bẹ́kùn nílé, ìjà bẹ́kùn lóde, èmi gbogbo ara kìkì ìjà tóhun tóhun. Èmi tí mo ní wọn ṣògùn kàmọ́ tí mo sọ lé àná mi dáhóró akọ wárápá tí ń dójú ti ní gbẹ́yẹ ni àrámọ̀ká ti mú jèèyàn.
Baba, ó dà pé iṣẹ́ yóò kì í dáhùn because I don't even understand all those babe wey we dey call, they no dey come.
Bàbá, ẹ wo ọlá pé mo ti gbogbo ayé àti mọ̀ yín lánàá kó tó dé ni. If not, nítorí pé ẹ ti ṣàwọn iṣẹ́ tó legit fún wa, if not, màá máa wò pé negative ni iṣẹ́ yín for now. Ẹ wá wo látọjọ́ tí ẹ ti fún wa ní ètò yìí, a dẹ̀ ti ń ṣe kí ni, àti ń process yẹn lọ since that time. Kí wọ́n máa wọ kó tó di pé àti ẹ̀tọ́ ọbọ̀ ilé ká tó pọ̀ ọmọ lásán, wọ́n ti máa dá wa lóhùn. Tá a bá pẹ́ ọkàn máa mẹ́ta máa dá wa lóhùn. Even ẹlòmíì gan tó máa ń ṣàtúwà pé ṣé wọn pé ṣáà nídìí Service wọn bọ̀ láti gbà láti tẹ̀sẹ̀ bọ́ kínní yìí. Ah bàbá, ẹ wo wọn, ah kò rí wọn mọ́, gbogbo wọn kò ṣe kínní, wọn kò invalid ni. Bàbá, kí ló fẹ́ ṣe? Ọjọ́ 3 lẹ fún wa pé kíní máa lò, tó bá ti dijọ́ kẹrin, kí ló máa ṣẹlẹ̀? Ó jẹ́ ká mọ̀.
Yóò dáa fún ọ. Ìwọ ló sọ̀rọ̀ tó ní làákàyè. Ìwọ ló sọ̀rọ̀ bí ẹni tó rí ọjọ́ iwájú. Ẹ wá gbọ́ o, wàá wo làjáńgó odòmùdòmù òun nílùú àwọn àwòrò ṣàṣà. Àjà tó bá jì níyẹ̀wò, ẹni fẹ́ kó bá ní wá, ògiri ti dàlàpà, ẹ ti tẹ́lí sí dàlàpà. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ àṣẹ yóò gbé yín wọ̀ bí ẹ̀wù. Ẹ wò ó, sẹ́ẹ̀mọ̀ pé èyí ni ọjọ́ kẹta? Bẹ́ẹ̀ bá ṣe iṣẹ́ yìí, bó bá di ọjọ́ kẹrin mọ́ yín lọ́wọ́, ohun burúkú ajá lóhun burúkú, ohun burúkú ajá lóhun burúkú. Ẹ máa tó kó òrókò dókò òrókò tó ní. Sẹ́ẹ̀mọ̀ pọ́gùn owó lẹ́wọ́ sí àyìn? Èèyàn sì tẹsẹ̀ bọ́dọ̀ tán kó kígbe òtútù. Wèrè lásán lẹ́ẹ̀kan yà.
Baba, keep that shit to yourself. Ah, wèrè bíbò, wèrè ò lè fi tèmi o.
Ee, ó ti set. Èdè kéèdè, èdè tí fámi ò gbọ́, èdè táwọn ìgbádùn lè gbọ́. Wo wèrè yóò ná kìkì. Ohun burúkú ajá lóhun burúkú, ohun burúkú ajá lóhun burúkú. Ẹ wo, ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ wá ṣera yín lọ́kan. Ẹ gbọ́, ẹ ṣera yín lọ́kan kẹ́ ẹ mọ́ ṣe pàdé alágbàkó, torí alágbàkó lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta. Bẹ́ẹ̀ bá ti ṣe sẹ́yìn, ó yẹ ẹ jẹ́ ẹ kọ́kọ́ kórí ibú dìde.
Bàbá, kò sí solution rárá.
Ẹ jáde, mo ní ẹ jáde. Bọ̀ wọ́n bẹ́lẹ̀ tí ó dàbí ẹrù olè. Àwọn aṣọ èdè kéde ààyè. Orí yín burú. Ifá Sàámú o! Ifá Sàámú! Ifá Sàámú!
Yes, Daddy.
Ifá Sàámú, èkuru tí ń bẹ ní ojú ẹgbẹ́, ta ló kó èkuru?
I've eaten it.
Ọ̀rí ọmọ ibi tó wà.
Daddy, mo ti jẹ. Daddy, mo ti jẹ.
Ah! Sàámú, ọjẹ́ èkuru ojú ẹgbẹ́. Sọ̀rọ̀ pé bó ṣe kó àkàrà lójú ògùn níjọ́ òní ìtọ́ jẹ́ tí mo ní kí ló fi ṣe tó lọ́ọ́ ti fi mu gàárì, ó fi mu gàárì. Èèyàn máa bá sọ̀rọ̀, yóò máa sí eyín lẹ̀. Wo bí bá lu ọ ní kíní ìlà kòkòrò, eyín rẹ̀ ó fò dànù. Wá mọ́mọ́ rẹ o. Mo ní kó wá mọ́mọ́ rẹ kó tó di pọ́ para rẹ̀ sí àyìn. Òun àtàwọn onílẹ̀ tí ń jà tó ń jẹ́ o. Ó ti ń kó àkàrà lójú èṣù, ó ti fi mu gàárì. Sọmọ pàgbára rẹ̀ kéṣù. Lẹ́yìn wo ẹ ní sùúrù, wá mú ọmọ rẹ, wá mú ọmọ rẹ o.
Ah, Dénìkẹ́. Iṣẹ́. Ok, ó ń fọṣọ.
Bẹ́ẹ̀ni sir.
Alright. Tó bá ti bá mọ́mi Tóyọ̀sí fọṣọ tán, mo máa bá wa náà fọṣọ. Ìyẹn ló máa bá a ṣe kí ni ó ti àwa nulẹ̀. Alright. Go take care. Ẹ ṣé.
Adé, tó bá jẹ́ daddy ló wọlé báyìí, tó ń rí ẹ báyìí, ẹ́n, bàbá tó lójú ẹkún tẹ́lẹ̀, ẹ́n, ṣó fẹ́ kán lẹ́rẹ̀kẹ́ ò ṣe ni? Why are you doing this now? Kí ló ń ṣẹlẹ̀ now? Hmm? We will be fine. Hmm? Eh? Gbogbo ẹ̀kọ́ yìí rí báyìí ni, but trust me, everything will be fine. Eh? You don't need to cry. Because your almighty Dọ̀tun is here for you. I'm here for you. Now you mean I dey say I get gas, eh? I get one sister I wan take care. Hmm? And definitely, I will take care of you. Definitely. Ṣé òun kúrò ló ń fún mi liver ni? Na because of you I dey get liver now. You know only me, alright, me I go don say o. But everything go fine.
So trust me, I'm with you. 100%. I'm with you, eh? So need ẹkún. Hmm? Let me clean this up. And share up, eh? Ẹ̀yà rẹ̀ ń sí mi. That's my girl. Hmm? Hmm?
I'm highly disappointed in two of you, especially you, Lara, as a team leader. Ah! Ojú máa gbà mí tì fẹ́yìn méjèèjì o. Àfiyèjòyè àwòdì ẹ̀ lè gbádìyẹ. I called you here the last time. I was talking to you, believing in you. Mi ò mọ̀ pé mò ń tanra mi ni. Kéèyàn má lápò, ó sànjàpò tó ń jò lọ. Ṣọlọ́pàá lẹ́yìn. Mo ní ṣọlọ́pàá lẹ́yìn. Ha! Ẹ disappoint ara yín. Èmi tẹ̀ tí ẹ tiẹ̀ wá ẹ you are not amount to anything níwájú mi mọ́. Because ibi tí mo fi yín sí ibò kọ́ lẹ wà. Now tell me, ṣé ẹ fẹ́ sọ fún mi pé àwọn criminal yìí wọ́n gbọ́n jù yín lọ? No, wọ́n outsmart a whole police officers. Ẹ dẹ̀ pera yín ní detective. You are not detective anything. Agbéṣẹ́ fún yín pẹ̀lú gbogbo pressure tó wà on me látọ̀dọ̀ area commander. Mo sọ fún ẹ, commissioner of police gan, inú wọn ò dùn. Gbogbo community tó jẹ́ pé gbogbo wọn pọ́n wa lé tẹ́lẹ̀, wọ́n believe so much in us. Look at you. Àti ẹ̀ wá lẹ́nu ọ̀rọ̀ mọ́ because tell me, kí láǹfààní ọlọ́pàá tó wà táwọn olè tó ń jáde tó ń wọlé táwọn jàǹdùkú ṣébùṣẹ́wù wọn, and you people are there. Shut up your mouth. I say shut up your mouth. Ẹ̀yin méjèèjì, tí tó bá ṣe pé bó ṣe ń bínú ṣe ń bí mi, tó bá ṣe pé bínú ṣe ń bí mi, inú guardroom lẹ máa lọ. Now listen to me and listen good, two of you. If I go down, you go down. In fact, ẹ̀yin méjèèjì, ẹ máa gbàgbé pé ẹ ti ṣe ọlọ́pàá rí. Tí mo bá ti ní issue pẹ̀lú àwọn ọ̀gá mi, ẹ̀yin méjèèjì, ẹ gbàgbé pé ẹ ti ṣe ọlọ́pàá rí. Now two of you, get out of my office. Out of my office.
Àkòmẹ́ni nínú ẹni o, àkòmẹ́yàn nínú ènìyàn o. Àmọ́ mẹ́wàá ń bẹ gan. Fẹ̀ní bá farabalẹ̀ jọjọ. Torí ẹni yorí ló ní ọ̀tọ̀ ní lọ́lá o. Àmọ́ ta ló mẹ́ni nínú ẹni including lọ́lá o? Orí ẹni ló mọ lọ́lá o. Àmọ́ràn bẹ nínú wé kábà kó dọ́là. Dálé sọ́lá tó ní tàfi dọ́là. Náírà kò tọ́ máa yé mọ́ òdì dọ́là. Èèyàn wọn o, aráyé ènìyàn ṣòro kò séèyàn mọ́. Ṣe ni kó bá kún múlẹ̀, kó má bá dá eégún lẹ̀. Ṣe ni kó bá kún múlẹ̀ o, wọ́n fẹ́ dọjọ́ wálẹ̀. Ṣe ni kó bá kún múlẹ̀ o, èèyàn wọn o. Ta ló mẹ́ni nínú ẹni o? Ta ló mẹ́yàn nínú ènìyàn ọkọ̀ wa ló máa dàgùn dọ́là? Ta ló mẹ́yìí tí inú rùn inú ìbúrún wọn?
Ọba yàrá náà yẹ́dẹ̀ yín dára o. Ọba yàrá náà. Lọ́dà fún ẹ̀sìn wo ẹ̀mí rárẹ̀ o, ẹ̀mí káwọ́ náà. Ọba yàrá náà yẹ́dẹ̀ yín dára. Ẹ má bá náà kẹ́ má kókó kẹ́ má pàdánù o. Ọba yàrá náà yẹ́dẹ̀ yín dára.
Àkòmẹ́ni nínú ẹni o, àkòmẹ̀yàn nínú ènìyàn o. Àmọ́ mẹ́wàá ń bẹ gan. Fẹ̀ní bá farabalẹ̀ jọjọ. Torí ẹni yorí ló ní ọ̀tọ̀ ní lọ́lá o. Àmọ́ ta ló mẹ́ni nínú ẹni including lọ́lá o. Orí ẹni ló mọ lọ́lá o. Àmọ́ràn bẹ nínú ìwé kábà bó dọ́là. Dálẹ́ sọ́lá tóní táfi dọ́là. Náírà kò tọ́ ọmọ ayé mọ́ ó di dọ́là. Èèyàn wọn o, aráyé ènìyàn ṣòro kò séèyàn mọ́. Ṣe ni kó bá kún múlẹ̀ kí wọ́n máa bá dá ẹ̀gúnlẹ̀. Ṣe ni kó bá kún múlẹ̀ o, wọ́n fẹ́ dọjọ́ wálẹ̀. Ṣe ni kó bá kún múlẹ̀ o, èèyàn wọn o. Ta ló mẹ́ni nínú ẹni o? Ta ló mẹ́yàn nínú ènìyàn ọkọ̀ aláǹgbá dàgùn dọ́là? Ta ló mẹ́yìí tínú rùn inú ìbúrún wọn?
Ẹ o ṣe, o ṣe. Ẹ pẹ̀lẹ́ o, ẹ ra o. Yeah, I'm a chairman.
Chairman ti sátàdúgbò yìí?
No, of blind association.
Blind?
Association, bẹ́ẹ̀ ni. Ó ti yé ń bẹ̀.
Kò yé mi o.
Ẹ jẹ́ ká jọ máa díbọ́ bá a ṣe ń díbọ́. You are looking straight, I'm looking straight. Àwọn èèyàn tó wà ládùúgbò wọn ò gbọ́dọ̀ ká wa. Thanks for the information.
Ó ṣí ọkọ mi ẹ̀ ń dúpẹ́ ọ̀ra ọ ni. Ó sọ bí ọ̀gá ọlẹ́ ń gá iṣu. Ọmú gbígbá ọlẹ́ sìn wèé ṣe bí pé ọ ní pé wèrè pé dájú ọ. Ṣèbí wọlé làákàyè kábàárẹ̀ bá mọ̀ kọ́ ni. Kọ́ọ̀nìyàn bá fẹ́ ṣe ẹgbẹ́ alájọṣe, àgbà fọ́ọ̀mù. Ìbẹ̀ sí yá establish business síbi èyí gba fọ́ọ̀mù yìí gbé ọ̀fẹ́.
Thank you.
Ẹ̀yọ̀ wọ̀ kí àfi kí n gba fọ́ọ̀mù.
Shey na me you dey follow talk abi? You are very stupid. Very, very stupid.
Okay, thank you.
Yes.
Sẹ́yìn bàbá, ṣẹ́rí nǹkan tí wife mi sọ yẹn, ó ti this business we have been doing it. Ojú tẹ̀ ń wò tí mo kọ̀ rán lẹ̀, I am not blind. Mi ò kì í ṣàfọ́jú. But I know you are one of us. But how ẹ kò lè dédé wọnú territory kẹ́ máa rí àwọn chairman tó wà ní association náà?
Ẹ má bínú, ẹ dákun.
Okay.
Ẹ má bínú, mọ bẹ̀rẹ̀ ló kọ lọ́hùn.
Okay.
Ṣé rí, kì í ṣe pé mi ò díbọ́n. Bẹ́ẹ̀ ti sọ, Ọlọ́run ló gbójú ìlọ́ọ̀ mi. Àwọn nǹkan kan tó tún wá dé tó pọ̀, ara ọmọ mi ò yá tó jábúrò tiẹ̀. Òun ló jẹ́ kí n wò pé kí n wọ́gbọ́n kan ni mo fi wá sínú ẹ́stéètì ní àyìn, bóyá ń pàdé àwọn olówó tọ́lọ́run nìkan ta ń lọ rẹ̀ náà mo fi ń jókòó sí àyìn. Àánú ni mò ń wá.
Á dá fún yín, á dá fún yín. Ṣe rí story tẹ́ sọ èkó touch mi. Tí àwọn ọlọ́pàá gan tọ́ pálábá wa náà bá ségi, a máa rí story sọ o.
Bẹ́ẹ̀ kọ́, ṣe rí, èèyàn gbọ́dọ̀ wà láyé ó kọ tọ́lọ́run ò pé kó pera rẹ̀ bẹ́ẹ̀.
Oh.
Béèyàn bá pera rẹ̀ ló kọ tọ́lọ́run ò pé, nǹkan ní ló ṣẹlẹ̀ sí.
Okay, are you telling me now pé tí bá ti igi ọwọ́ mi, tí bá ti sínú ojú yín, yọ ẹ̀ ní gbójú sá?
Ọkọ mi, mo ṣe bẹ́ẹ̀, mo ṣe bẹ́ẹ̀.
Mo ṣe bẹ́ẹ̀ àbí?
Mo ṣe bẹ́ẹ̀.
Kì í má.
Èmi ò rí nǹkan kan tó wá dàbí rẹ jẹ́mi àti yán bọ́ títì kájọ mọ́ ọ lọ.
Kánàyọ kánàyọ ojú mi dáadáa.
Tá a bá bọ́ títì tàbájọ́ lọ, ẹ rí bí n bá rìn wọ́n.
Yes, okay.
Old fashion, old fashion.
Bẹ́ẹ̀ bá sì ní ibi tí wọ́n ti ń tọ́jú ojú tẹ̀lé mú mi lọ. Kí wọ́n lọ rè wó owó bóyá wọn ò díbọn ni.
Okay, can we try it?
Ẹ já lọ.
Ká lọ àbí?
Ọkọ mi, mo try, mo try. Ọkọ ah, àwọn celebrity afọ́jú káì. Celebrity afọ́jú.
Ẹ wo.
Kánàyọ kánàyọ, ẹ compose.
Ẹ wo.
Ẹ compose.
Ẹ wo bàbá, I am coming back in a big time. Ó ti yẹn bẹ́ẹ̀, á pọ̀ jù báyìí lọ. Mo kàn wá báyìí, wọ́n á fún yín wọ́n nínú pé this territory belongs to us and I am the chairman of this territory. I am coming. The memo. I'm coming. We are coming back.
Kí ni? We are coming kí ni?
Yeah, we are coming back.
Ṣáà ní gbowó lẹ̀ ni.
No, kò sówó ń sè. We are coming back.
Celeb afọ́jú ni wá.
Àṣírí má parọ́ ẹ̀ síta. Don't loud it. Don't loud it. Yeah, let's go. Let's go. We are coming back.
Gòbé
Bàbí àlà.
Ọlọ́mọdé alákọ̀ọ́bá.
Bàbí àlà.
Ọmọ ṣiṣẹ́ tí ò lógun o, lórí ipa tó ń tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn lógún tún dìde.
Láìpẹ́ rí nà tó àìpẹ́ rí nà ẹ máa pé wèrè làwọn ilé àtọkọ àtìyàwó wọn, wèrè làwọn méjèèjì.
Tí tọkọ-tìyàwó ni wọ́n?
Ẹ wèrè ni wọ́n.
Ní wọ́n jọ ń ṣe èrè ó kù wọn kọ lọ́hùn. Èmi ò péra mi ló kọ tọ́lọ́hùn ọ̀sán mi ò já kúrò láàrin.
Àbájọ àwọn náà ni wọn jẹ́ olú àwọn èèyàn mú yàn ní nǹkan.
Ah, màámi. Ẹ ṣáà mọ̀, àákàn ọ̀sùn lórí títí ọlọ́dà nípa ó máa pààyàn láwà. Ah, ẹ̀gbọ́n. Kí wọ́n bọ ilé mi. Màámi, ike ni mo ń ṣáà mi lè parọ́ fún yín, ike ló wà ńbẹ̀, ẹ ṣáà mọ̀ nǹkan táwa fi ń live lórí títì lélẹ́yìí, màámi. Na im be this, màámi. Kò sí ọ̀kan bẹ́ẹ̀, màámi, nǹkan tí mo ṣe eléyìí.
Sir? Negative, sir. Yes, sir. Okay, sir.
Màámi, ẹ ṣáà mọ̀.
I've been watching you. Ojú mi wà lára ẹ kọ́.
Ah, màámi, ẹ kájú kò lára mi.
I know one day I'm going to catch you.
Màámi, ẹ ṣáà mọ̀, abiyamọ ní nǹkan tá a fi ń live lórí títì lélẹ́yìí, ẹ ṣáà mọ̀.
Yes, sir.
Ẹ kú kalẹ̀. Àwọn máa ló wá wọ̀nyí. Ah, Solomon. Kí ló dé tójú ẹ kọ́rẹ́ lọ́wọ́ báyìí? Kì í ṣe pé ó wá rí mi ni. Máa lo.
Sá.
Ṣé bí wọn ni mo ń bá sọ̀rọ̀?
Ẹ má bínú tó rọ lọ.
Is there any problem, Solomon?
Solomon lórí burúkú yìí ni. Olórí burúkú yìí ni.
Hello, hello. Lower voice ẹ. Ṣé o mọ̀ pé ibi tó wà yìí, ọgbàlẹ̀ Ọlọ́run ni? Ọgbàlẹ̀ Ọlọ́run ni.
Ẹ má bínú sá.
You need to be very careful. Kí ni?
Ẹni bíi tí mo wà yìí sá, ọgbàlẹ̀ Ọlọ́run.
Ọgbà kí náà mọ̀ sí nígboro.
Àwọn aráàta ló mọ̀ bẹ́ẹ̀, yàrá àwa tá a jọ wà.
Ẹ àwa ní ìwà gbogbo ariwo ẹlẹ́yà nǹkan nǹkan tó ń pa yìí, à ní jẹ́ kí wọ́n mọ̀ pé kò rí bẹ́ẹ̀.
Sọ lónìí, sọ lónìí, sọ lónìí. Bí mo dẹ̀ ṣe ń wọ̀ yìí.
Ọmọ tí mo nífẹ̀ẹ́ sí ni ẹ o, ohun tó bá ṣẹlẹ̀ ni kò jẹ́ kí n mọ̀.
Mo ti ń ro kúrò ẹ̀, mo ti ro kúrò ẹ̀ láàárọ̀, mo ti ro kúrò ẹ̀ lọ́sàn-án, mo ti ro kúrò ẹ̀ lálẹ́.
Daddy, ṣe é rí pé bó ṣe ń ṣe, ó ti fẹ́ máa ṣe bí original ni.
Ṣé ti gbọ́? Màá tọ́ṣì mú ẹ lọ́wọ́ o, màá tọ́ṣì mú ẹ lọ́wọ́ o, kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé torí ẹ̀ mo ṣe débi báyìí ni? Màá tọ́ṣì ní kọjú ẹ̀ka tọ́ṣì ní mi o.
Èmi náà rò bẹ́ẹ̀. I'm telling you. Ṣé ń ta ni kó máa wá ṣe? Tó jẹ́ pé drama lásán la ní kó máa wá ṣe. Ó ti ń sọ́dọ̀ tọ̀nà. Wò ó máa lọ jẹ́ kí mi sọ. Anything tó bá ń dùn ẹ́ lọ́kàn. Nítorí pé mo rí pé bó ṣe ń ṣe, most especially bó ṣe ń ṣe sí Solomon, nǹkan kan ló ń dùn ẹ́. Jẹ́ kí mi mọ̀.
Ẹ ṣe sá. Ohun tó nǹkan tí mo torí ẹ wá rí yín fún náà nìyẹn.
Okay.
Ṣé rí àwọn iṣẹ́ tí mo ń bá yín ṣe yẹn sá? Mo ti ń rí àwọn iṣẹ́ yẹn bí ẹni pé kò pay mi.
Lọ́nà wo?
Ẹ ṣe sá. Because iṣẹ́ tí mò ń ṣe pẹ̀lú yín kò kí ń ṣe pé mi nìkan ni mò ń dá jẹ. Tẹnu bá jẹ ojú àtì. Kì í ṣe pé mo lẹ́bí sí gbogbo àwọn ìlú tí mò ń lọ yìí. Èmi náà mo ń arrange èèyàn méjì mẹ́ta kí wọ́n ṣe bí ẹni pé àwọn wá mú mi àbáwọn wá mójútó mi. Ó yẹ ìwúrú nǹkan tó ṣẹlẹ̀. Iṣẹ́ tá a lọ ṣe lẹ́kìtì. Mo sọ fún Solomon yìí o, mo sọ fún un. Aṣọ tó ń mú wá fún mi tán ní kí n wọ̀ ń jọ yẹn, mi mọ̀ pé ìdun tó wà lára ẹ̀ tó 6,741. Mo kọ̀ rí para ń já mi jẹ ni. Ìgbà tí máa fi bọ́ ọṣọ yẹn fún wọn padà, tí máa fi délé tí mo sùn sórí bẹ́ẹ̀dì, gbogbo àwọn ọdún yẹn sá, oníkálukú ti lọ mú apartment. Tí máa fi jí láàárọ̀ tí bá tẹ̀ bá máa gbọ́ ẹ̀jẹ̀ mi nìyẹn. Gbogbo ara ògiri ilé mi ó ti di máàpù Nàìjíríà pẹ̀lú red.
It's okay, it's okay. Mi ò ní fẹ́ kó o ti torí àwíjàre kó o jẹ́ kí tán tọ́ lẹ́nu ẹ̀. Sórí
Tá à ń ṣe ọgbọ́n náà là ń dá sí i. Ṣé bí nítorí pé káwa náà lè rọ́wọ́ mú lọ sẹ́nu la ṣe dá ọ̀rọ̀ evangelism nǹkan kan la ṣe dá sílẹ̀. And àwọn arrange level tá a dẹ̀ ń ṣe yìí, òun ló ń jẹ́ kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí wá sínú ìjọ àti máa rówó nídìí ẹ̀ náà lọ títí. Even àwọn ọmọ ọ̀jọ̀gbọ́n ò gbọ́dọ̀ mọ̀ pé èmi tí mo jẹ́ general overseer, mi ò lọ sí Bible school. Ẹ̀tọ́gbọ́n là ń dá sí i. Èyí tá a bá fẹ́ mọ̀ nínú Bíbélì or whatever, àáfagídí gbé. Ṣòro mi yé ẹ now, ó la ṣe arrange alátìgbà tó dẹ̀ ti ń bá wa ṣiṣẹ́, à ń rí ìyàtọ̀ díẹ̀ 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 díẹ̀. Ṣòro mi yé ẹ? So máì tí ṣe bí wípé bóyá wa náà à ń rí rẹpẹtẹ, but be that as it may, kí ló fẹ́ ká ṣe lọ́rọ̀ ti Ìbàdàn tí a fẹ́ lọ ṣe yìí? Because crusade Ìbàdàn tá à ń lọ ṣe yìí, o mọ bá ṣe ń pariwo ẹ̀ lórí rédíò, o mọ bá ṣe ń lẹ posters káàkiri gbogbo Ìbàdàn, everywhere láti lẹ posters yìí. And if I may add, wèrè tó fẹ́ ṣe nìbàdàn yìí, jẹ́ kó jẹ́ ògbóǹtagìdì, jẹ́ kó jẹ́ ní tó ti wọjà tó tight gidi, so that by the time tí n bá ṣe healing yẹn, ó máa wú àwọn èèyàn lórí gidi. So kí ló fẹ́ ká ṣe?
Ẹ ṣe lọ sọ ibi tí mo fẹ́ jẹ́ kẹ́ sọ̀rọ̀ lọ́kọ̀ọ̀kan lẹ sọ̀rọ̀ lọ yẹn, torí èmi ti pinnu lọ́kàn mi pé mi ò tẹ̀lé yín lọ sí Ìbàdàn. Ẹ dẹ̀ rí pé èyí tẹ́ fẹ́ lọ ṣe nìbàdàn, ibi tá a ti fẹ́ lọ ṣe ní Mọ̀lété nìbàdàn yẹn, ṣé mọ̀ pé àwọn ọmọ Ìbàdàn ò ṣeré? Àwọn ọmọ Ìbàdàn tẹ̀lé ń wò yẹn, wọ́n gbá ó gbá lórí wọn gan. Èmi ṣe máa ń respect àwọn ọmọ Ìbàdàn, mo ṣe máa ń fọ́ fún wọn pé wisdom wọn ó lágbára. Ṣé rí tí bá máa tẹ̀lé yín lọ sí Ìbàdàn yẹn sà, má fojú burúkú wò mí, má fojú burúkú wò mí. Ṣé wọ́n ni mo bá sọ̀rọ̀ ni? Kí ló ṣẹlẹ̀ kankan bá tọ̀ṣì mọ́ ẹ lọ́wọ́? Ṣé wọ́n mo bá sọ̀rọ̀ ni? Ẹ ṣe sá, ṣé rí tí n bá máa tẹ̀lé yín lọ Ìbàdàn yẹn sá, ẹ jẹ́ kí n mọ iye tí ẹ fẹ́ fún mi kí n tó No, mi ò lè gbà.
200 là ń fún ẹ tẹ́lẹ̀ náà. Kí ló dé?
Mi ò mi fẹ́.
200,000.
Kò ràn mí, kò ràn Mojísọ́lá, kò dẹ̀ ràn Yétúndé.
Ó kí ló fẹ́?
Ẹ sá, mi ò fẹ́ kí Sọlọ́mọ mọ́, ẹ ká ṣe 60-40.
Owó kíni? O fẹ́ ká ta church torí tiẹ̀ ni? Ah, calm down now. Owó church 60-40. Daddy.
Ṣòro ó lè má yé torí percentage tó dárúkọ ẹ, ó ṣeé ṣe kó má pè ẹ o, nítorí pé ìwọ kọ́ ló máa bá wa kawó. O ò lè tẹ̀lé àwọn ushers kó tẹ̀lé wọn lọ síbi tí wọ́n ti fẹ́ kawó. So tá a bá sọ fún yín pé 100,000 lápá, àá kó 40,000 lé lọ́wọ́ o.
Ní 100.
Àbí ṣe bó ní 60-40?
Àyọ kò pé mi fẹ́, mi fẹ́ kò wọ́.
So nítorí ìdí èyí, nítorí pé ó jẹ́ travelling Ìbàdàn ni, èmi á fi 50,000 sórí 200 yẹn, á jẹ́ 250.
Mi ò lè, irọ́ mi lè gbà.
300 nǹkan.
Kò ká Mojísọ́lá sí Yétúndé.
Nítorí pé ó ṣeé ṣe káwa gan máa rí 300.
Àjẹmọ́ raise owó tiẹ̀ by force by fire.
Ó yá, ẹ jẹ́ ká ṣe ní 580. Kí n dín 20 nínú 600. Sọlá màmá tẹ̀ sọ́ra mi ò wá.
Kí ló kí báwo ni báyìí, báwo ni títí báyìí? Àbẹ̀bí.
Sorry, sorry, sorry.
Àbẹ̀bí.
Daddy.
Kí ló ṣe?
Daddy, ó ń wúkọ́ ni.
Dọ̀tún. Ikọ́ ni àbí? Àbẹ̀bí o.
Daddy, ọwọ́ ètùtù. Ọwọ́ ètùtù.
Ọwọ́ ètùtù.
Kí la máa ṣe? Sorry. Daddy, kí la máa ṣe? Kí la máa ṣe? Ẹ jáde lọ sọ́sítà. Hospital náà la lè gbé lọ.
Ọlọ́sítù ògbówó.
Kí la máa ṣe?
Ohun tá a lè ṣe náà ni pé bóyá ká lọ sí, ká lọ tọrọ lọ́wọ́ àwọn èèyàn, àwọn tó ní kọ́fẹ́ ni tí ò ní. Sì máa fẹ́ dá fi hùn nìkan lẹ̀ lé.
Daddy, ẹ já lọ.
Èmi ò lè dá lọ.
Kí la máa wá ṣe báyìí?
Lè dá lọ àbí kí lè tó àbí kó mú mi déta kan padà wá dúró tì. Mú mi débẹ̀ kan padà wá dúró tì.
How do you feel now?
Àbẹ̀bí ọ̀yà òun dà.
Eh? See your dad, your dad.
Òun dà.
No.
Àbẹ̀bí o.
Your dad.
Àbẹ̀bí.
Talk to your dad.
Ǹdẹ ǹdẹ ọ̀yà gbé Òun dà.
Daddy.
Ẹnu lọ.
Ẹ́
Nǹkan kan ò ní ṣe.
Àdúró. Ìyàwó.
Wọ́dà ó lẹ́wà òun dà àbẹ̀sídà.
Èmi ni mò ń bá yín sọ̀rọ̀ bá. Mo ti gbé, mo ti gbé, mo ti gbé sókè.
Ó jókòó.
Ó ní ká máa lọ, kóun máa dúró, ó jókòó.
Àwọn fìlà mi.
Daddy, ó yá, ó yá, ọjà lọ.
Bọ̀nà wọ́n dà àbẹ̀bí dà.
Ọmọ yín ni, ọmọ yín.
Àbẹ̀bí o.
Your dad.
Ah, ìrìn lọ Àbẹ̀bí. Ah, ara yìí ń gbóná. Ọmọ tó sì lọ bá ń pè é àbá wá sí wa. Mo kọ́ wa bá ń dúró tì náà.
Okay.
Lọ́kàn wá.
Okay.
Àbẹ̀bí. Àbẹ̀bí. Ṣàlàyé fún mi. Ẹ̀ka Oníbùdó tán wí orí kí ọ̀la ni kẹ́ni tó nílò ní rọra ṣe má fàyọ̀ bá ń tọ́ dára jẹ. Ẹni fún mi lówó ẹ ṣé o, àbùdí ń tó lókun ẹ ṣé o, ẹni tí ó fún mi ẹ ṣé o, àbùdí ń tọ́ lọ́sà ẹ ṣé o, àṣepamọ́ lè ṣe, àṣepamọ́ lè ń ṣe o, ẹ jèrè wáyé tó bá yá. Àṣepamọ́ lè ń ṣe, àṣepamọ́ lè ń ṣe o, ẹ jèrè wáyé tó bá yá.
Ẹ ṣe rí, as I was saying, téèyàn bá ti mọ ibi tí ẹgbẹ́ ẹ̀ ti là, ó kàn máa sáré kú.
Asáré kú ni. Asáré kú ni.
So this is where we are coming.
Ṣé bí ni location?
Ibà ni o.
Ta ni PM?
Ẹ òun ni PM bàbá ẹ. Yes. See, bàbá, ẹ lajú kẹ́ wò mí. Ó ti yé mẹ́, ẹ lajú kẹ́ wò because mi ò mọ how long tẹ fẹ́ fi pretend that. This association kan tó jẹ́ pé I'm the chairman of this association. Mo mọ bí mo ṣe ń ṣe nǹkan mi.
Our chairman, our chairman.
So because mi ò mọ reason tẹ́ fi recognize mi, tẹ́ ń béèrè pé ta nìyẹn, èmi ni. Ẹ sà bàbá, ẹ nǹkan tí mo máa ń ṣe ń báyìí kò pọ̀ jù. So we have new colleagues. Àwọn èèyàn tuntun wọ́n ti darapọ̀ mọ́ association wa. So you guys should introduce yourself.
Mo kí yín bàbá, mo tún kí PM yín ní ọmọ yín tó jẹ́ tó mú yín káàkiri tẹ̀fí struggle. Mo kí kò ní bàjẹ́ fún ẹ. Iṣẹ́ yìí àṣejèrè la máa fi ṣe. A máa fi kọ́lé, a máa fi ra mọ́tò, àfẹ́rẹ́ mọ́ lọ lóyìnbó, a fi ṣègbéyàwó fọ́mọ.
Àmín, àmín, àṣẹ.
Mo jẹ́ kan nínú ẹgbẹ́ alágbe, àwọn tó tọrọ owó bẹ́gà ẹ o ní Ogun State.
Ogun State lọ.
Ẹ o, àti East àti West, èmi ni secretary. Nice to meet you. Nice to meet you.
Èmi ni wọ́n ń pè ní Olúkúgọ́mọ Ráyọ̀tẹ̀.
Ó kọ̀ wo ló pera rẹ̀?
Ọmọ àwọn òrèlè mi wà, èmi ni mo di Ṣàgámù, Mòwe àti Ìbàfò nínú ẹgbẹ́ Blinded, kò jù bẹ́ẹ̀ lọ.
Hey, welcome. You are really welcome. You are really welcome.
Wọn ò ríran lóòótọ́. Wọ́n ríran.
Blinded Association, Association
of Nigeria.
Gbẹ̀ngbẹ̀ngbẹ̀
Hey, of Nigeria, if we never fall, kò ní jábọ́.
Ẹ wo, ṣẹ́rí pé láwọn entertainer nínú ẹgbẹ́ yìí.
Ẹ wá gbọ́ mi sẹ́ẹ̀ rí ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣeun. Èmi ò rí yín, àmọ́ Ọlọ́run jọ rí gbogbo wa ní bá a dúró sí. Ṣé rí bẹ́ẹ̀ bá rẹ́ni tí ọba kù díẹ̀ káàtó fún, pàápàá jùlọ ẹni tó bá jẹ́ láàbò ara, kò sẹ́ni tó dùn mọ́nù, òòṣà òkè ló ṣe bó ṣe wù. Ẹni tí ọba sì kú ò gbọ́dọ̀ fi wèrè rẹ́rìn. Ẹ má fẹ́ nìkan kan ṣe ẹ̀yẹ tẹ́ ẹ bá rẹ́ni tí ń tẹ́wọ́ gbọrẹ. Kódà ojú lè mọ́nu, ẹsẹ̀ lè mọ́nu, òun ló mọ tí ń bà lọ́kàn jẹ́ tó fi wò pé kó ń tẹ́wọ́ gbọrẹ ló kù. Ẹ gbogbo eléyìí tẹ́ wí tẹ́ lẹ́ẹ̀lẹ́gbẹ́ ẹ ń ṣe association, èmi ò ṣe association o, ìṣe Ọlọ́run rí mi o. Ntọ́ bá mi ló jẹ́ máa tọrọ owó kọ́lọ́n bá mú kú o.
Àgbà wọlé, àgbà wọlé. Ẹ má ṣàmà, ẹ jẹ́ má bínú, ẹ má bínú, má ṣàmà. Ẹ ní ẹ̀ṣẹ̀gbẹ́, ẹ jẹ́ káṣà lójoojúmọ́. Iṣẹ́ olówó àlẹ́ ayé yìí tó nà ẹgbẹ́ ẹnu. Ọmọ tó ṣe hook up gan, wọ́n ṣẹgbẹ́ online.
Wọ́n ṣẹgbẹ́ online.
Tí kò bá bísí, á pẹ̀lú mi fún ọ pé jọ́ọ̀bù mi ti ṣẹlẹ̀, kó gba location kó lọ.
Àwọn tó ń taṣọ gan, wọ́n ṣẹgbẹ́ online.
Ṣẹgbẹ́ ìdá.
Ok, ẹ sà, mo ní kẹ́ jẹ president. Be the leader because kò sí ẹgbẹ́ Tí èèyàn máa fẹ́ ṣe láyè tó bá ti ní àgbàlagbà ń bẹ̀, àwọn àgbà yẹn ló máa gba ìmọ̀ràn lọ́wọ́ wọn. Kó tí ń bẹ ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wà, ẹ ti ń ṣe afọ́jú tipẹ́, ẹ ti ń pretend bọ̀.
Ṣọ́ọ̀ṣì gba captain.
Gidi gan. But ṣe rí, ó jẹ́ kẹ́ máa tà jù báyìí lọ o, bọ́ ẹ̀yin lẹ fà. Because ọmọ yìí tẹ́ fi ń fi àgbàlagbà ara tẹ́ fi ń ṣàfọ́jú, tó bá yẹ pé ọmọ yín ló ń pretend ni, àwọn èèyàn máa ń ṣàánú ọmọ kékeré ju àgbàlagbà lọ. Anyways, màá sọ eléyìí fún yín. Tá bá ti ní àwọn newcomer bẹ́ẹ̀ yẹn sà, a máa ń welcome wọn pẹ̀lú ọtí ni o. Gbogbo oríṣiríṣi nǹkan tí wọ́n fi ń welcome èèyàn la fi máa ń welcome àwọn new member wa. Fún ìdí èyí, you are the one entertaining them today.
Secretary.
So this is.
Má dé bẹ́ẹ̀.
Kí ló dé? Kí ló dé? Fi wálẹ̀, fi wálẹ̀, fi wálẹ̀.
Sọfẹ́ wá.
Ìwọ́dà, ìwọ́dà, wá mi, wá, ah, mo dáràn, wá, ìwọ́dà sẹ́, ìwọ́dà, ah, kí ni fi ọba yìí? Ẹ́, kí ló ṣẹlẹ̀? Ẹ́, kí ni? Owó táwọn èèyàn bùn mi, wọ́n ti kó gbogbo ẹ̀. Lórí ipò rẹ̀ ọmọ mi, mò ń tọrọ owó lọ́wọ́ àwọn tó ní kí wọ́n bùn mí kí n fi lè yanjú bùkátà mi. Ẹ̀yin kan wá díẹ̀ sì kó ẹ kó owó tí wọ́n bùn mí. Ntẹ́ ẹ kó àdánwò tí wọ́n kàn yín lẹ kó. Ẹ ti pera yín láfọ́jú. Ẹ ti họ́dà àfọ́jú, wọn máa dìlífẹ̀ fún ẹ kó tó kúrò láyé. Ìwọ tó ń kó owó nínú kíní táwọn èèyàn bùn mí, ó ti họ́dà àfọ́jú o, wọ́n dìlífà ẹ̀ fún ọ. Ìbànújẹ́ ẹ̀ náà sì máa kàn ọ́. Kí mo fẹ́ ṣe báyìí? Kí mo fẹ́ ṣe báyìí?
Ẹja kó ẹja tẹ ọkọ kú.
Dọ̀tún, kí mo fẹ́ ṣe sọ̀rọ̀ àbúrò rẹ báyìí? Olórí ibú ni wọ́n tún lè padà wá. Ọmọ ní dá fáwọn ọmọkùnrin yìí o.
Kí ló ṣẹlẹ̀? Àwa láti wà. Church ló yẹ kó wà náà.
Mo mọ.
Ẹ jẹ́ kí ló ń ṣẹlẹ̀? Mo ní kí n fún yín ní kí n study Bible yìí kí n tó join yín. So kí ló wá ṣẹlẹ̀?
Service náà la wà. In fact, everything lọ steady ni.
Okay.
Ṣàdédé mo rí Talo tó wọlé látẹnu ọ̀nà.
Malo.
Ẹ Malo, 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 Malo. Mo rí tó wọlé látẹnu ọ̀nà. In fact, Mo ti ẹ̀rù pọ̀ original wèrè lẹ́ni tó ń bọ̀ ni.
Kí ló ló ṣẹlẹ̀?
Àfìgbà tí mo wò tó wá di Malo.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ó da church rú.
Malo da church rú.
Ó da church rú ni o.
Kí ló ló ṣe?
Mo tẹ̀ try.
Ah, jẹ́lúwó.
Mo try láti calm ẹ̀. Ó lóun ò ní sọ̀rọ̀ àfi tó ń bá rí yín.
Ah, so ó sì wà wá ní church báyìí.
Ó wà bẹ́ẹ̀ o.
Ó yá, ó yá, yá. Níṣó, níṣó, ní ayé. Irú nonsense wo?
Hello, mommy. Ọ dị mma. I'm fine. Mommy, you know what? I'm on my way. Yes, now I'm coming up today. Actually, I wanted to surprise you, but mo wò pé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, mo kọ́kọ́ fẹ́ fi ṣe surprise ní tẹ́lẹ̀, but mo wò wípé àlejò tó bá fi òru wọ̀lú, igi dá ló máa jẹ́. Ẹ kẹ́ wá bá mi ṣe favourite mi sílẹ̀ o. Ẹ̀hẹ́n now. Okay, I'll see you soon. Bye bye.
Babe.
What?
Ó ti ń lọ nìyẹn o. Ó dẹ̀ ti ń fi mí lẹ̀ lọ nìyẹn báyìí.
Ah, ah, fi ẹ́ lẹ̀ bí ti báwo?
Ó ti ń fi mí lẹ̀ lọ, ó ti serve tán náà. Ṣé tó dẹ̀ ti serve tán, ó ti ń fìlú lẹ̀ nìyẹn. Tó bá dẹ̀ ti ń fìlú lẹ̀, ó ti fi mí lẹ̀ lọ nìyẹn.
Ara kò rí bẹ́ẹ̀ o. Ṣé o mọ̀ pé kò sí bí àjò ṣe lè dùn títí, ilé làbọ̀ sí mi oko, so I have to go, babe.
Ó parọ́, of course. Torí ọmọ tó bá sọ lẹ́nu bí n kò fi àpò ìyà kọ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ náà, síbẹ̀síbẹ̀ náà, ó ń fi mí lẹ̀ lọ náà ni. Ẹ́.
Kò lè tó yẹn. At least ṣe bá a ní phone, á dẹ̀ máa communicate.
Ṣé wàá fẹ́ máa fi fóònù fi wé ńgbà tí bá rí ẹ? Well, kò sí wàhálà. Ó yẹ kó mọ̀ pé Èkó tó ń lọ gan, tí ò bá ṣèkọ́ tí mò ń ṣe, ó yẹ ká jọ dé Èkó yẹn lé nínú. But fine, tomorrow, early morning tomorrow, èmi ló wá kún bá nílé.
Really?
Of course.
Oh, sure.
But babe, ṣé oúnjẹ tí mọ́mí fẹ́ sè fún ẹ lálẹ́ yẹn?
Eh.
Jẹ́ kí mọ́mí sè kó pọ̀ torí màá jẹ́ láàárọ̀ ọ̀la torí mo like oúnjẹ ọjọ́ kejì.
Ah, ẹ fẹ́ fò ní ẹ.
So, ah, mo fẹ́ fi ẹ́ lẹ́nu ẹ báyìí.
No.
Kí ló ń ṣe ẹ́? Talk to me now. What's wrong?
Ẹ̀gbọ́n mi.
What happened?
Ẹ má dára yín láàmú mọ́. Don't stress yourself.
What do you mean by I shouldn't stress myself? Wow.
I know what is doing me.
You? What is doing you? So mọ nǹkan tó ń ṣe láti ìjọ ẹ ló wá ń dèmi àti daddy láàmú. Kí ló ń ṣe náà? Sọ fún mi ká dẹ̀ mọ nǹkan tá a máa ṣe sí i. What's wrong?
Bí mo ṣe wà yìí.
See, you are scaring me. Àyà mi ń já pẹ̀lú bó ṣe ń ṣe yìí now. What's wrong now? Kí ló ń ṣe ẹ́? Sọ fún mi. Ẹ́ ká dẹ̀ wá solution sí i. Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n mi.
I'm here. I'm here with you.
Bí mo ṣe wà yìí, I'm empty.
Empty báwo? Kí ló ṣe tó empty? Did you need water? Ṣé kí n bẹ́ẹ̀ bomi wá kó mú mi? Bá mi sọ̀rọ̀ yọ. Jọ̀ọ́, ń jẹ́ káyà mi já. Jọ̀ọ́, bá mi sọ̀rọ̀, kí ló ń ṣe ẹ́?
Ẹ ṣèlérí fún mi pé ohun tí mo fẹ́ sọ fún yín, ẹ lè sọ fún daddy. Ẹ má sọ fún daddy.
Ok, mo ṣèlérí fún yín pé mi ò ní sọ fún daddy ní kankan, bó sọ fún mi nìkan tó ń ṣe ẹ́. Ká lè mọ nǹkan tá a máa ṣe sí i, torí mo mọ̀ pé nǹkan kò ní ṣe ẹ́. You will be fine. Mo ń gbọ́.
Ọ̀dọ̀ àwọn Uncle Desmond tí mo ti ń lọ fọṣọ. Lọ́jọ́ kan ló ní kí n wá, kí n wọnú ilé.
Ẹ wọnú ilé lọ ṣe kí ni? Mo ń gbọ́.
Èmi dẹ̀ rò pé kò ń ṣe alákọ̀ọ́kọ́ tí màá wọnú ilé wọn ni mo bá wọlé. Wọ́n fi ipá bá mi lájọṣepọ̀.
What? Wọ́n fipá bá ẹ lájọṣepọ̀? Láti ìgbà wo lélẹ̀ tó dẹ̀ sọ fún wa?
I thought it was for pleasure.
Ẹ kí ló wá ṣẹlẹ̀?
Bọ̀dá mi.
Ẹ?
Láì gbogbo ojú ara tí ń yún mi. Ìdin ń jáde.
Ìdin? Ìdin yọ lójú ara ẹ. That means wọ́n lù ẹ́. Ìdin kẹ̀. Ah! Níkẹ́! Níkẹ́! Yéé! Níkẹ́! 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 Wake up! Níkẹ́ jọ̀ọ́! Níkẹ́ jọ̀ọ́! Please!
Yeah! Dọ̀tun! Yeah! Dọ̀tun! Dọ̀tun! Dọ̀tun, dá mi lóhùn. Dọ̀tun! Ìwọ dà Dọ̀tun? Dọ̀tun! Níkẹ́ ńkọ́? Àbẹ̀bí mi ńkọ́? Ọmọ mi ò sọ̀rọ̀, kí ló dé kò dá lónìí? Dénìkẹ́ o! Dọ̀tun! Ah, kí ló ṣe máa ṣe báyìí fún mi? Pé Dénìkẹ́ dà?
Níkẹ́ ti kú. Níkẹ́. Daddy, kí ló ti ṣe yín? Daddy mi! Daddy! Ah! Mo gbé, mo gbé, mo gbé. Níkẹ́! Daddy, ẹ jọ̀ọ́, ẹ má fi mi nìkan lẹ̀ báyìí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ dìde, ẹ má fi mi lẹ̀. Daddy!
Ó náà pé ọtí palaṣi ra.
Àwọn kékeré sàkẹ́kẹ́.
Wàyà gbé kọrùn bá. Àwọn kọrùn rẹ bẹ́ẹ̀ ṣẹ́ tight mọ́ fún ọ pa.
Iṣẹ́ yìí máa fi lọ́mọ lọ́wọ́.
Ọlọ́fà.
Àṣeṣe oríire.
Ọlọ́fà. Ọ̀nà ìpọ́ ti da mú yí dání ná.
Ẹ sórí ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ wà ń bẹ̀. Tó bá jẹ́ pé wọ́n máa ń pretend bí afọ́jú ní London, wàá ṣe dé London.
Nílùú
Àwọn ìgbà yí dání jẹ́mi ṣojú rẹ̀. Ọtí palash.
Pè bẹ́ẹ̀ ni pé wo mu.
Àti débi tẹ́rù wà.
Short tight rẹ ni.
Sórí èyí tó fẹ́ fi sí mi lójú yìí, ó bà mí lẹ́rù ju kí ló dálẹ̀.
Ṣé mo ṣe iṣẹ́ ni ẹran rẹ̀ gan dùn.
Tó bá kí n ṣe pé iṣẹ́ owó, ibi tó wà ẹnu kìnìún ni. Ah, ó bà mí lẹ́rù ju kí ló dálẹ̀ lọ.
Ọ̀nà àtijẹ́.
Ṣé mo ṣe iṣẹ́ ni? Ẹ̀yà lajú gbóyún sókè lajú. Mẹ́ẹ̀ṣẹ́jú à mẹ́làjì rẹ̀.
Ṣe sùúrù. O fẹ́ pàṣán ayé ni. Ah, ṣe sùúrù. Ó fọwọ́ gún mi lójú sìn.
Ṣé ṣe kí tẹ̀rẹ̀ fẹ́ yẹ̀ máa tẹ̀ mọ́ dójú rẹ̀?
Alágbàkò ni ẹ o. Alágbàkò ni ẹ o. Ó ti tọ́ bọ̀ mí lójú náà. Mi ò rí, mi ò rí.
Ẹ kò ní mú wa, àṣàṣì kò ní mú wa. Ẹ tí ì fi sí rẹ owó rẹ lọ́wọ́ ẹ.
Lámbébé. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Let's not joke anymore. I am truly blinded.
Yeah! It's a lie.
What is I truly blinded.
Blinded.
Wàhálà mi ò jẹ́ mi ò rí anything.
Báyìí.
Òfin jò ní burúkú ni.
Wọ́n ṣí ẹ̀rẹ̀, wọ́n ṣí ẹ̀rẹ̀, ọmọ kan ni.
Ó tún rọ̀jú mọ́ mi, ó tún rọ̀jú mọ́ mi, ó tún rọ̀jú mọ́ mi. Àní mi ò rí náà.
Ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa, irọ́, irọ́, sùúrù. Alàgbà Túnjí.
Ẹlẹ́sìn dòótọ́.
Irọ́ wa, irọ́ wa. Ọ̀wùrẹ́.
Túnjí yà, mẹ́ láìkí rẹ̀, mẹ́ láìkí máa sàn jẹ̀ mọ́ lọ. Ẹ mo dáràn, mo dáràn. Ẹ èmi ní.
To be honest, mo ti blind. Originally mo ti blind.
Blind.
To be honest, mi ò rí ẹni. Mi ò rí ẹni.
Mo dáràn, mo dáràn, mo dáràn. Lábẹ́bẹ́, lábẹ́bẹ́.
Ṣé tọ́ba láì tìǹà fún yín kọ́ ẹ máa ríran bíi keno flow.
Òkùnkùn ni mo wà. Yé! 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 Yé!
Túnjí, Túnjí, ẹ ṣáájú lábẹ́bẹ́. Mo dáràn.
Irọ́ dòótọ́. Irọ́ dòótọ́. Alàgbà Túnjí. Láńdì. Túnjí. Kò ní kọ́ lápá. Ọ̀nà àti jẹ́ ni. Alàgbà Túnjí.
Lábẹ́bẹ́, lábẹ́bẹ́.
Hey! Who be that guy?
Na one of our clients wey dey come here come collect level normal normal.
You sabi am before?
I mean, I sabi am one kind, na just àdúgbò boy, àdúgbò.
Ọmọ àdúgbò.
Who are you?
Detective Lara. That guy wey dey see, wey dey play don pass am. The guy no dey the picture at all. Na innocent boy.
What?
He don patronize you before ni?
Rárá bàbá mi, kò tí patronize mi rárá. First time náà ni.
But I don warn you now. Say anybody wey no clear for your face, no dey run level for am.
Kò rí bẹ́ẹ̀ àlàyé, ọmọ bàbá tójú ẹ̀ fọ́ tó ń gbé ní inú àdúgbò wa ń bí náà ni bàbá mi. Sọ́hálì.
Má gọra ẹ o. Àṣẹ ló ń ṣèwọ́ra rẹ o. Ojú sójú. Tójọba ti clear, á gbọ́jà fún mọ́. Ṣó ti yẹ?
100 bá mi. Sọ́hálì, mo gbé fún ẹ. Ọmọ kan ṣoṣo bíi population China gangan àgbáwò. Sọ́hálì.
Ó yá o, ká sọ̀rọ̀ nípa ẹṣin o. Ó yá o, ká sọ̀rọ̀ nípa ẹṣin o. Ẹṣin jẹran tó níwọ̀n, ẹṣin jẹran tó jẹ́ ń tú o. Ènìyàn ló kẹ́ṣin lóró. Ènìyàn ló kẹ́ṣin lóró. Ènìyàn ló kẹ́ṣin lóró. Lẹ́ṣin bá yá dìgbò lugi o. Lẹ́ṣin bá yá dìgbò lugi o. Dìgbò lugi o. Alẹ́ yìí ó bá ṣe láòrò ìbọn ọjọ́ pé kò sáṣe gbé àṣepamọ́ ní bẹ́ẹ̀ o. A ní èyí ó bá ṣe láòrò.
Wow! Damn! This place is huge. Níkẹ́. So time tó àti dáàdi fi mí lẹ̀ yẹn, inú mansion yìí lẹ wá ń gbé. Ah, Níkẹ́, dábàá iná.
Ibi tẹ́mi àti daddy gbé kọ́ leléyìí. Kódà ibi tẹ́mi àti daddy gbé kò tẹ́ wa lọ́rùn.
Ẹ gbà mí. Èèyàn máa kọ́ wílé lálẹ́, ẹ máa ní kò tẹ́hùn lọ́rùn. Ta ló wà nílé ìdẹ?
Ṣe rí àwọn tó gbẹ̀mí lẹ́nu, tó sọ ìrìn àjò ọjọ́ pípẹ́ èmi àti yín di kúkúrú. Ibi tó ń gbèrè.
Níkẹ́, ìrìn àjò ẹ̀mí.
Ṣe rí àwọn tó ṣèpìyà láàrin èmi àti àwọn rèé tí wọ́n sọ mí di ewúrẹ́ jẹléjẹlé, àgùntàn jẹmọjẹmọ, tí wọ́n sọ mí di ẹni tó ń pamọ́ ẹ̀gbẹ́ ògiri tí ò lè wọlé sùn. Àwọn rèé.
This fool. Àwọn tó fa ìpínyà láàrin wa ni. Mo ti máa kojú wọn. Mo dẹ̀ ti mọ bíbá ẹ̀. Mo promise ẹ. Adéníkẹ́ mi, I promise you pé màá gbẹ̀san. Ọwọ́ mi yìí ni màá fi pa wọ́n.
Calm down, mo ti ń bọ̀. Wo, ṣo fẹ́ gbọ́? Gbogbo bills ẹ fi sí orí orúkọ mi.
Ee, èrè ritualist, máa wẹ̀yìn o. Ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Ẹ ti ń fi àbúrò tèmi lo Benz. Àlàyé, mi ò fẹ́ gbọ́ kó sàn ọkàn bẹ́ẹ̀.
Ènìyàn ló kẹ́sìn. Ènìyàn ló kẹ́sìn lóró.
Adúnkọ báyìí ló ṣe sẹ́kọ̀ọ́ kò yàtọ̀ sáfẹ́ ọlọ́yọ̀ọ́.
Ọlá Ọlọ́run dáadé àtọ́lá house back to back.
Ọlá Ọlọ́run, ọmọ ẹni ò ń ṣalágbàfọ̀, òun kaṣọ wálé ẹ lójú olè ẹ mú.
Daddy, iṣẹ́ ọwọ́ mi ni mo fi kó gbọ́rọ̀ ìjọ. Mo ń ṣiṣẹ́ back to back láàárọ̀, alẹ́, ọ̀sán, gbogbo ẹ̀. Daddy, iṣẹ́ tí mo ń ṣe ni mo fi kó gbọ́rọ̀ ìjọ o.
But you know, as a father, I still have to play my role. Ọmọ pé mi ń gbàgbàkúgbà.
Daddy, ẹ wo, ọkọ tèmi ò jalè. Tẹ bá dókè nǹkan, ah, ẹ kí ajé kú jókòó. Kékeré ló wà ń bí báyìí. Ah, daddy, ẹ wo, ọkọ mi try. Ọkùnrin ni, daddy.
Àmọ́ ìyàwó mi ò ṣẹ̀ mí o. Lágbàtẹ́ ti bí ọmọ yìí, ẹ̀yin méjèèjì ẹ gbé wá kì í. Ṣé ó dáa àbí ó dáa?
Ah, daddy, ẹ má bínú sí wa. Ẹ wò, iṣẹ́ ọkọ mi, èmi mo bójútó bó ṣe ń lọ sọ́tún tó ń lọ sósì, èní Jamaica, ọ̀la Maiduguri, ọ̀la London. Ẹ wo daddy, wàhálà yẹn ti pọ̀ jù fún. Èmi náà bá ní kí n help ẹ. So, ó sọ nǹkan kan fún mi pé ó yẹ ká lọ. But tó ń tóun bá dọ̀hùn, báwọn age mate ń tán jọ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, wọ́n máa máa fi ojú bákan bákan wò. Ẹ dẹ̀ mọ̀ pé ọlá ti dé, ọrọ̀ ti dé. Àwọn èèyàn kò máa máa jealous, wọ́n máa sọ̀rọ̀ sọ́kọ mi, èé ò dógun mi. Wọ́n máa sọ̀rọ̀ sí anyhow ni. Àmọ́ a ti sọ wípé ẹ̀yin àti mummy lẹ wá visit wa ń bí báyìí. Ṣùgbọ́n ó mà ṣe o, k'Ọlọ́run fọ̀run kẹ́ mummy, ikú tó bọ́lá jẹ́ ló fa gbogbo ẹ̀. Ẹ má bínú sí wa. A dẹ̀ dúpẹ́ pé tí wà ń lé wa báyìí. Gbogbo nǹkan tẹ fẹ́ jẹ, tẹ fẹ́ mu, ìrọ̀rùn ní daddy.
Ká ṣáà máa dúpẹ́ pé ó ṣojú ẹ̀mí mi. Ìyá ò sí láyé.
Ká lè máa dúpẹ́ pé èní lọ́jọ́ ẹkún ẹ̀.
Ẹ́.
Ká tún wá dúpẹ́ pé èní lọ́jọ́ kú.
Ẹ́ ìbọn.
Dende, I'm here to play your game.
Torí deadly game tẹ play pẹ̀lú family mi.
Jọ, ọmọ mi, jọ.
Yorùbá yín, just shut your mouth and sit down there. And you? Ah, ilé yìí máa fine gan. Okay. So these are your family.
Spare my family. Jọ.
Spare your family. Did you spare my family? Did you? Oh. Ah ah. Fine boy. Your son, right? Okay. No. Ìyá! Ẹ fi ọmọ yẹn lẹ̀. Ẹ fi ọmọ yẹn lẹ̀. Dende, you are just getting started. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni season film. Oh. Hey, báwo lẹ ń ṣe jẹ́ sí?
Ọmọ mi ni, èmi mo bí, ọmọ bíbí inú mi ni. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ tó bá lè ṣẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì. Èmi ní kẹ́ ẹ dá sẹ̀ríà fún. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Oh, nice, nice, nice. Then they still sit there. Still. Ìyá, mo mọ̀ dájúdájú pé ẹ̀yin ni ìyàwó ẹ̀. Fine. Ṣé mo bóyá kó gbọ́rọ̀ tó kó jọ yìí? Ó dá mi lóró. Ó lo àbúrò mi. Ògùn owó lọ ṣe òun àtàwọn yòókù ẹ̀. For your information, jẹ́ kó ti rọ́wọ́ mi látara àwọn yòókù ẹ̀. So I'm not here to play. I'm not here to play. Wọ́n lo àbúrò mi Adéníkẹ́. Night tí Adéníkẹ́ kú, òun náà ni bàbá mi náà kú. Shock yẹn ló pa bàbá mi. Èmi nìkan mo kù láyé. Torí àwọn family tí mo ní náà ni. Oró ti bàbá mi, òun ni bàbá ẹ̀ jẹ yẹn. Please. Okay, please. All right. And then, madam, I don't wish to kill you. Mi ò bá spare. Ṣùgbọ́n mo ti pa ọmọ ẹ̀. Tí n bá spare yín sí, ẹkún àsundalẹ̀ ni wàá sùn. So mi dẹ̀ fẹ́ go through pain yẹn. The pain is unbearable. You can't bear it. So you need to go.
Ah! Yeah! Ó ti bà ayé mi jẹ́. Gbogbo nǹkan tí mo gbójúlé tí mo ń wò náà rèé. Ah!
Ẹ̀sìn jẹ́rán tó jẹ́ ń tú o, ènìyàn ló kẹ́sìn lóró. Ènìyàn ló kẹ́sìn lóró. Ènìyàn ló kẹ́sìn lóró. Lẹ́sìn bá yá dìgbò lùgì o. Lẹ́sìn bá yá dìgbò lùgì o. Dìgbò lùgì o.
Hands up. Hands up. Don't move. This house has been surrounded by police. If you move, we will gun you down. Drop your gun.
Ọ̀gbẹ́ni Dọ̀tun, wọ́n ní wípé ìwọ ni òun commit gbogbo atrocities tó ń ṣẹlẹ̀ ní agbègbè yìí. Ìwọ ló ń jíyàn gbé, ìwọ ló ń pààyàn, ìwọ ikọ̀ náà ló tún ń jalè. Ṣé lóòótọ́ ni?
Officer, èmi ò kí ń ṣolè o, mi ò ń jalè. Bó ṣe rí ti kidnap yẹn, mò ń ṣe bó nídìí.
Ò ń jíyàn gbé. Fine, fine, ó tiẹ̀ ti dá. Jọ̀ọ́, àwọn tó ń jí gbé yẹn, báwo ló ṣe ń ṣe operation yẹn? Àti wípé níbo gan-an ló ń kó wọn sí?
Àwọn tí mò ń jí gbé, wọ́n wà lálàáfíà. Mò ń kó wọn síbì kan, nǹkan kan ò dẹ̀ ṣe wọ́n, mi ò fìyà jẹ wọ́n.
Oh, ò ń gba ransom lọ́wọ́ wọn àbí?
Officer, tó bá jẹ́ pé mo gba ransom lọ́wọ́ wọn, màá ti free àwọn tó kù. Torí owó tí mo need, owó láti fi yọ àwọn ẹbí mi kúrò nínú ìṣẹ́ ni. Kò ń ṣe pé iṣẹ́ tí mò ń ṣe inú mi dùn sí. Mi ò need a lot.
Ó ń sọ ń sìn yìí, ò ní pé àwọn obìnrin ni victims ẹ̀. Àwọn obìnrin victims ẹ̀ tó sọ pé o kì í pa wọ́n, o kàn ń pa ransom ni. Àwọn tó kú tó pa ńkọ́ tá à ń rí kiri lẹ̀, ó dẹ̀ ló kì í pa wọ́n.
Officer, iṣẹ́ rí yẹn, mi ò mọ̀ọ́mọ̀ pa wọ́n. Àwọn yẹn ṣèṣì ni tó gbé bẹ́ẹ̀ ṣe rí mi. Mi ò lẹ́mìí o, iṣẹ́ tí mò ń ṣe, mi ò lẹ́mìí ẹ̀ rárá rárá. Ìdí tó fi jẹ́ pé obìnrin nìkan ni mò ń kidnap nìyẹn. Sir, tí má dẹ̀ ti gbá nǹkan mọ́ wọn lórí, mò ń gbá mọ́ wọn lórí kọ́ lè wọ̀ unconscious kí n lè fi gbé wọn débi tí mo tọ́jú wọn sí. Mi ò gbá mọ́ wọn lórí torí mo fẹ́ pa wọ́n. Àwọn tó kù yẹn ṣèṣì ni.
Ooo, òun fọ́ nǹkan mọ́ wọn lórí àbí? Ó dẹ̀ ní kó má kú. Ó dẹ̀ ní ìwọ kọ́ ló ń pa wọ́n, ó ń ṣe èṣì ni. Ṣé wò mọ̀ wípé tí wọ́n bá bá apá lọ́wọ́ ẹ̀ ló ya apá ni? Fine. That aside, ó ń sọ wípé àwọn obìnrin nìkan làwọn victims ẹ̀. Táwọn ọmọ yahoo tó lọ ká mọ́lé tó fìbọn pa wọ́n kọ́, ó dẹ̀ ló kì í jalè. Níbo ló ti rí ìbọn?
Officer, ṣé rí táwọn ọmọ yahoo yẹn? Àwọn gangan náà sún mi sí wàhálà tí mo wà yìí. Àwọn ló sún mi débi tí mo wà yìí, officer. Torí alẹ́ nìkan mo máa ṣe shit ni. But àwọn ọmọ yahoo yìí, they raped my sister, my only sister. Wọ́n rape ẹ̀. Kò wá ṣe sex with pleasure, wọ́n lò. Sister mi kú. Wọ́n lo àbúrò mi pẹ́ńpẹ́ yọdé. My only sister, love her so much. They use her. Àbúrò mi wá kú lójú mi yìí. Àbúrò mi kú, àbúrò mi kú, àbúrò mi kú. Ṣé wàá rí shock yẹn that same day? Shock yẹn náà ló pa bàbá mi. That same day, I lost my dad, my blind dad. My blind dad, I lost him. I lost my sister. My innocent sister died. So, alẹ́ ọjọ́ yẹn, mo wá jáde torí wípé mo rò wípé àwọn tí mo ti ń torí ẹ̀ ṣe kínní wọ́n ti kú. Mo wá jáde pé kí n lọ release àwọn victim yẹn, pé kí n lọ tú wọn sílẹ̀ kó máa lọ because mi ò need wọn mọ́. Sir, ibi tí mo ti ń lọ, tí mo ti ń lọ sir, mo ṣe rí iná mọ́tò tó tàn sí mi lójú nìyẹn. Mo wá lúgọ síbi kan. I hide. Wo nǹkan tó fẹ́ ṣe. So nígbà tẹ́ni náà máa bọ́lẹ̀, ó gbé nǹkan kan dání, ó lọ tọ́jú sí ibì kan.
After tó kúrò nísìnyí, mo approach ibi tó lọ gbé nǹkan sí yẹn. Sir. Sir, ìbọn ni arákùnrin yẹn wá gbé sí ibẹ̀ yẹn. I was so happy. Inú mi dùn, inú mi dùn, ayọ̀ mi kún. Torí moment tí sister mi yẹn kú, mo ní kó dúró. Mo ní wípé àwọn tó ń ṣe eléyìí fún, wọ́n ń bọ̀ wá join ẹ̀. Àwọn tó ń ṣe eléyìí fún, mo ní wọ́n ń bọ̀, pé kó dúró, pé máa gbẹ̀san.
So inú ẹ̀san ń jó nínú ẹ torí pé ìwọ lọmọ gbẹ̀san, ìwọ ládé gbẹ̀san, ó fẹ́ gbẹ̀san nílùú tó lófin tó dẹ̀ ní àwọn agbófinró. Ṣé wò mọ̀ wípé ìlú tí ò bá sófin ni ò ṣẹ̀ṣẹ̀? Ìlú tófin bá wà, tágbófinró bá wà, ìjìyà wà fún ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ téèyàn bá ṣẹ̀ nínú ìlú yẹn. Ó wá ń sọ pé ó fẹ́ lọ gbẹ̀san. Ẹ kò sí wàhálà, tó bá dé ilé ẹjọ́, wàá ṣàlàyé ẹ̀san tó fẹ́ gbà yẹn better.
I was not thinking straight. Ẹ̀san ló wà nínú mi. Inú ẹ̀san ló ń jó nínú mi. Mo kàn fẹ́ gbẹ̀san is not my fault.
Sojo, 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 sojo. Bàbá, bàbá. Azẹ. Dídẹ̀ ti lára. Kàlàyọ̀, kàlàyọ̀. Kàlàyọ̀, kàlàyọ̀. Ojú sójú. Kòrókòró báyìí. Mo rí wọn, mo rí wọn báyìí. Dídá lára. Àjẹsẹ́. Wọ́n ti gbé ẹ̀kú mi, wọ́n ti mi lọ́tẹ̀. Àjẹ. Ọlọ́run akọ̀bù wà lọ́wọ́ ẹ̀ báyìí. Obi, bàtà, wọ́n wá ní bá wọlé sà, gẹ́gẹ́ lẹ́kọ̀ọ́.
Wallahi tallahi ni ma na gudu na tafi ba kai.
Àjẹ, àwọn tó kò kí wá sí ẹ. Iná like this o. E don happen. Eyes for eyes, blood for blood. Any para para na gbere gbere. No matter the weight of elephant, e no fit cut earthquake. Kai, kushigaba. Uchi bura ubanku. Kai. David.
Drop your weapon!
Drop it now!
Weapon now! Drop your weapon. Drop your weapon. Hero, you are under arrest. Mo sọ fún ẹ tẹ́lẹ̀. Mo ní ọjọ́ gbogbo ní tolè. Ọjọ́ kan báyìí ní tolóhùn. Hero, mo sọ fún ẹ tẹ́lẹ̀. My eyes on you. Mo jẹ́ kó yé ẹ pé ọjọ́ gbogbo ní tolè. Ọjọ́ kan ṣoṣo báyìí ní tolóhùn. Now, do your work.
Cuff him.
Arrest him.
Oya, move. Move!
Don't try anything funny. Because if you try that shit, your head will roll on the floor.
Move, my friend!
Move it!
Congratulations. Honestly, I am so happy. Sincerely, you guys made me proud. Bínú èmi gangan ṣe ń dùn, inú state governor náà ń dùn. And all the people in this community, inú wọn ń dùn. I'm proud of you. Yorùbá máa ń pòwe kan pé tí eégún ẹni bá jóore, orí a máa yàtọ̀ kùn. Tí àwọn ọlọ́pàá náà bá ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́, tó jà takuntakun, tó dẹ̀ gba oríyìn, inú máa ń dùn, inú ọ̀gá wọn gan máa ń dùn. I'm so proud of you.
Thank you.
Most especially Lara. A round of applause for her. You see, as a team leader, you really proved to me that the position you are, you truly deserve it. And I'm proud of you, I must say.
Thank you, sir. Thank you.
Let me use this medium to tell you that first flight tomorrow morning, you are going to Abuja.
Wow. Wow.
The promotion is waiting for you.
Wow.
Congratulations.
And then, not only that, and this should be a point of contact. This should be a motivation for you guys too. You too can do better. And for the fact pé the state governor and the federal level wọ́n ti ready láti promote Lara, títẹ̀ yìí náà, it's not just for fun. Trust me.
Yes, sir. Thank you very much, sir.
Oh, package tí yín náà, òbí yín máa solid. Something good has been packaged for all of you too. I'm now using this medium to tell you that the mission is hereby accomplished.
Wow.
At the same time, mo fẹ́ kí gbogbo yín kẹ́ tó wá buckle up. Ṣé mọ̀ pé àwọn criminals yìí, a mọ plans tó ti ní. Yes, a ti apprehend wọn. Bóyá wọ́n ti ní àwọn ọmọ kéékèèké míì táwọn náà ti ń groom. Guys, I would like you to buckle up. Because Yorùbá ní tí iná ò bá tí ì tán láṣọ, ẹ̀jẹ̀ kì í tán léèékánná. So, guys, the mission still continues.
Kò tó fi iná jọ́ ọmọ ẹni yọ, fi kájọ́ra rẹ̀ wò náà o. Kò tó fi iná jọ́ ọmọ ẹni, fi jọ́ra rẹ̀ wò náà. E no go be like yesterday, today na today. Bìnrin bá kọrin, ikán máa tẹ̀ fún kan o. Oya ṣẹ́ ti ready, oya. Oya, oya. Oya ṣẹ́ ti ready, oya. Oya, oya. Oya ṣẹ́ ti ready, oya. Oya, oya. Oya ṣẹ́ ti ready, oya.
MSP on the mix, baby.
Detective Mission, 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 Detective Mission. Ọ̀pọ̀ nǹkan ń bẹ lórí street, ọ̀pọ̀ nǹkan ń bẹ lórí ọ̀rọ̀ o. Ìbò bá rí ló mọ rí lé. Èyí agbárí ní ìjókòó bàbá dégún.